Wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn.
Àwọn bá ń jáyé kí wọ́n tó gbàdé òde o. Bẹ́ẹ̀ni ìjòyè ń jáyé kí wọ́n tó gbàyẹ̀ pẹ̀ lọ́rùn o. Àwọn bá gbáyé kí wọ́n tó gbàdé òde o. Ìjòyè ń gbáyé kí wọ́n tó gbàlẹ̀ pẹ̀ lọ́rùn o. Àmútọ̀run wá ládé ògo, ògbóǹtarìgì ẹ̀kọ́ ọmọ ògo. Àtọ́dá ògo, àtọ́dá ògo, má lo àtùpà o. Olómi funfun báláwú tí mo wò tútù. Àtàtì rògbò.
Dáre, mo ṣe fàájì ní.
Lójú ara ìsọnù, kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fò? Lójú ara ìsọnù, kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Adóni má gbẹ̀jẹ́, adóni máa sìnkú o. Onínúure tí dògbò méjì kọ́. Adóni láyìí bó padà, olórúkọ àpèṣẹ róbótó. Ajagun òbò, ajagun òbò láì fi tìlú ṣe. Àparí tí rúgbọ́ irú mọ́lẹ̀ òbò.
Òòṣà tí kò ní tí kò ní tòjó tẹran. Mùdùmùdù adùn oko tí ṣọkọ òwò. Pẹ́tẹ́kì ẹ bá mi pé olórúkọ àpè olùkọ́ ẹnu. Tani kí ni ó fọ́? Lójú ara ìsọnù. Kókólókó wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fọ́? Lójú ara ìsọnù. Kókólókó wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fọ́? Lójú ara ìsọnù.
Give me star.
Kókólókó wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fọ́? Lójú ara ìsọnù. Kókólókó wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn.
Ta làwọn? Ta làwọn? Wọn ò ní gbọ́ àwọn ṣetán.
Ẹnu tani kí ni ó fọ́? Lójú ara ìsọnù.
Mi ì change background, balcony mi ni mo wà.
Ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fọ́? Lójú ara ìsọnù.
Veranda mi mo wà.
Wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fọ́? Lójú ara ìsọnù. Kókólókó wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn.
Jàjàjà.
Lójú ara ìsọnù. Kókólókó wòlòwò ẹ pè wọ́n lórúkọ wọn.
Kẹ́bí òjò bá rọ̀. Tí mo ní òbòjú fúkẹ́fúkẹ́. Ọ̀jàjà kiri jàjàjà adé orí ògo. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí pẹ̀lú Yinka TNT. Ṣe dáadáa ni mo bá yín? Ẹ rí pé mo fi àkọlé kan síta wípé ṣàbàríkòlò ní ọ̀la ní agbára Ọlọ́run. Mo máa ṣe matchmaking fún gbogbo àwọn obìnrin lórí ìkànnì yìí. Máa ṣe matchmaking fún àwọn obìnrin lórí ìkànnì yìí. Ní tí mo fẹ́ sáré mú wá nírọ̀lẹ́ yìí ni pé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin obìnrin, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi ọba tó nílé ayé àti ọ̀run mo fi bẹ̀ yín, pàápàá obìnrin tó bá ní ọkọ tó ń tọ́jú ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe rí fífi òbò jẹ ọkùnrin níyà, ó mú wọn ṣìṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá àwọn ọkùnrin tó bá ní health challenges, tó jẹ́ wípé tí wọ́n bá, the moment tó bá ti lè sọ fóbìnrin tó ń bá wọn sọ̀rọ̀ níta pé bóyá àwọn ní kidney problem o, àwọn ní heart disease o, àwọn ní kíní kan, àwọn obìnrin máa sá fún wọn ni. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, kò yẹ kí ẹ̀yin obìnrin kẹ́ máa fi òbò jẹ wọ́n níyà, nítorí ó ń mú wọn lọ ṣe nǹkan tí ò dáa, ó ń mú wọn lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ń hùwà tí ò dáa. Mo ní case kan lọ́wọ́ ń sìn, máa yẹn ti wà lọ́wọ́ mi tipẹ́. Nǹkan tí ìyàwó ẹ̀ ń fi ojú ẹ̀ rí nílé, ó dẹ̀ wà lórí dialysis, ìyàwó ẹ̀ dẹ̀ ń fojú ẹ̀ rí màbo, kò jẹ́ kó dóhun, okó ẹ̀ dẹ̀ ṣì ń le díẹ̀díẹ̀. So gbogbo àwọn tí mo bá ti introduce ẹ̀ sí báyìí, tó bá ti gbọ́ pé ó wà lórí dialysis, wọ́n máa ń sá fún ni. Kidney problem ò kí ń ṣe ikú, kò ń ṣe àrùn. Máa yẹn ti wá, ó wà nínú ìnira, òun ló mú ló lọ ṣe nǹkan tó yẹ tí tó yọ ṣe pé bóyá irú wọn lọ́ máa lọ ń rí ọkọ obìnrin lórí internet. Wọn obìnrin á fọgbọ́n gba okó wọn, á máa gbé okó wọn síta. Mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, gbogbo ẹ̀yin obìnrin ilé, ìwọ tó o bá ti mọ̀ wípé ọkọ ẹ̀ ṣẹ̀ ẹ́ débi wípé ó máa affect dídó, kúkú kẹ́rù ẹ̀ kó kúrò nílé ẹ̀. Ó lè ọkọ ẹ̀ lè ṣẹ̀ ẹ́, kẹ́ ẹ dóra yín tán, kẹ́ ẹ tún continue ìjà yín bẹ́ẹ̀. Òbò kì í ṣe nǹkan tí wọ́n fi ń punish ọkùnrin.
Mo fi Ọlọ́run Ọba bẹ̀. I'm serious with what I'm saying. Òbò kì í ṣe nǹkan tí wọ́n fi ń punish ọkùnrin. Tó o bá fẹ́ bá ọkùnrin sọ̀rọ̀, tó ti di wípé o fẹ́ máa fi òbò punish ẹ̀, kó ẹrù ẹ, kó o kúrò nínú ilé ẹ̀. Tí o bá ń bá ọkùnrin jà, tó ń ba yòdì, tó dẹ̀ sì ń jẹ́ ìyàwó ẹ̀, tó sì fẹ́ wà nínú ilé ẹ̀, má fi òbò jẹ́ níyà, má fi òbò punish ẹ̀, nítorí tẹ́ bá fi òbò jẹ́ wọ́n níyà, irú wọn náà máa lọ ń rape, irú wọn náà máa lọ ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe, irú wọn náà máa lọ ń dú ọmọ ọ̀dọ̀, irú wọn náà máa lọ ń dú under age, irú wọn náà máa lọ ń kíka bọmọdé nídìí. Nítorí ṣe rí ọ̀rọ̀ okó àti òbò, tí agro bá mú ọkùnrin, tí ọkùnrin bá fẹ́ dóbò, tí ó ti dé ojú ẹ̀, nígbà míì kò ṣe gbogbo ọkùnrin ló lè control ara ẹ̀ o. Gbogbo ọkùnrin kọ́ ló lè control ara ẹ̀. Ọkùnrin tí ò bá dẹ̀ lè control ara ẹ̀, kò mí pé bóyá ó jẹ́ oníṣekúṣe. Bí Ọlọ́run ṣe fún wa ní grace ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sí language tí okó gbọ́ tó bá le. Ó dàbí tí òbò obìnrin bá le ni. Tí òbò obìnrin bá le, tí ara obìnrin bá ń ré, tó bá fẹ́ dóko, ó máa ń worse ju tọkùnrin lọ. Fún obìnrin tó bá mọ iyì okó, fún obìnrin tó bá mọ ìgbádùn okó, tí ara ọkọ obìnrin bá ń ré, tó bá fẹ́ dó okó, Ọlọ́run kó ṣàánú. Obìnrin tí ò bá ní control á fẹ́ lè pe ọmọ ọ̀dọ̀ ẹ̀ lọ́kùnrin pé kó wá, kó tiẹ̀ kọ̀ wá finger òun, kó kọ̀ wá kọwọ́ bọ̀ òun lóbò. So tí bí ara ọkùnrin ṣe máa ń ré, tí obìnrin gan worse ju tọkùnrin lọ. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin obìnrin, èmi ò sọ pé kẹ́ má bọ́kọ yín jà, but ìjà tẹ́ bá ti fẹ́ bá ọkọ yín jà, tó bá ti dé stage wípé ẹ ń fi òbó jẹ́ níyà, ẹ lè forgive ẹ lórí pé kí ó dó yín, ẹ kó ẹrù yín, kẹ́ kúrò nínú ilé ẹ̀. Tí n bá rí, mi ò kí ń sọ. Ṣé mo pé mo ti sọ̀rọ̀ yìí rí? Kíní yìí jẹ́ kí àwọn ọkùnrin ṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń ṣìṣe. Wọ́n á lọ dó ọ̀rẹ́ yín, wọ́n á lọ dó ọmọ ọ̀dọ̀ yín, ìmí àtú ṣe nǹkan tí ò da pẹ̀lú ọmọ ẹ̀ obìnrin. Mo sọ fún yín pé okó nígbà míì kò mọmi yé. A ní ìmúmọ́ra, a dẹ̀ ní control ju ara wa lọ, a ní grace ju ara wa lọ. But ọkùnrin tí ò bá ní grace, ìwọ obìnrin, mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín, tó o bá ti mọ̀ wí ìyà ni, ìyà ni, I'm telling, ìyà ni kẹ́ máa fi òbò jẹ ọkùnrin níyà. Ìyà ni, àdánù ni, orí burúkú ni ló jẹ́ fọkùnrin. Bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ mú okùn ẹ̀mí wọn, torí pé tí okó ọkùnrin bá ti le, tí ẹ̀jẹ̀ bá ti rọ́ lọ síbi okó wọn, tí wọn ò ráyè gbé, tó ò ráyè ṣe pín ní okó yẹn máa le for some time. Time yẹn, inú nira náà wà. Bọ́n ṣe ń làágùn lábẹ́ inú á máa dùn wọ́n. Bọ́n ṣe ń làágùn ní gbogbo nǹkan ara wọn ò ní. Ẹ mọ̀ pé kí ẹ̀jẹ̀ èèyàn máa run, kí adrenaline èèyàn kó high, kó máa run, ẹ mọ̀ bó ṣe máa fi inú ìnira ni. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. I am serious with what I'm saying. Tí n bá dẹ̀ rí, mi ò kí ń sọ. Tó o bá ti mọ̀ wípé ọkọ ẹ ti ṣẹ́ ẹ́ débi wípé ó ti di wípé kẹ́ máa fi okó àmì òbò jẹ́ níyà, kúrò, kó excuse ẹ̀. Tí ọkùnrin bá ṣẹ̀ ẹ́ gan, tó bá sì wà ń bẹ́ ẹ pé ó fẹ́ dó ẹ, jọ, nítorí Ọlọ́run, tí okó ẹ bá ti le, jẹ́ kó dó ẹ. Tẹ́ bá ti dóra yín tán, ẹ continue pẹ̀lú ìjà yín. Tó o bá fẹ́ bá sọ̀rọ̀, kò mean òbò ẹ ló bá lẹ́jọ́. O lè wá sùn sílẹ̀, kó má ṣe anything, but jẹ́ kó dó ẹ kára ẹ wálẹ̀, because má sọ wípé ẹ kó lọ báyọ̀ ń ta kìíní kan. Tó bá lọ báyọ̀ ń ta nígbà míì, èèyàn kan sọ story kan fún mi lénìí, tó bá lọ báyọ̀ ń ta.
Hello.
Ẹ jọ, irú ohun wo nìyẹn?
Hello, ma.
Irú ohun wo nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kálẹ́ mà.
Yeah.
Láwọn fans náà ni wọ́n máa ń wọ
Ẹ kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ má sọ̀rọ̀ bí arìndìjàre. So bí mo ṣe sọ, tí irú okó ọkùnrin yẹn tó bá ti di pé ó ń doyin, I mean, ẹ fún lóbòdó, ẹ ń ṣe bákanbákan, wọ́n máa lọ misbehave ni. Tó bá ti di stage wípé o ti fẹ́ máa paramọ́ fọkùnrin, ó better kó kúrò nínú ilé ẹ̀. Má fìyà jẹ, nítorí pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, especially ẹ̀yin tẹ́ bá bímọ ọkùnrin, ẹ gbàdúrà rú ẹ̀ fún ọmọ yín. Irú ẹ̀ ṣẹlẹ̀ tẹ́ pé ọkùnrin yẹn láti lọ kó infection, infection yẹn kò jẹ́ kóbìnrin yẹn bímọ láyé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pàápàá ọkùnrin tó bá sick, tó ní health challenges, tó jẹ́ pé àwọn obìnrin máa máa sá fún, tó dẹ̀ níyàwó ńlé, kó dáa. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Bí ẹni tó bá obìnrin tó bá ń sá, tó ń gbé òbò sá fọkùnrin, ó mú okùn ẹ̀mí ọkùnrin yẹn ló mú dání. Ó ti pa ọkùnrin yẹn sáyé, okùn ẹ̀mí ẹ̀ ló mú dání. Ó máa jẹ́ kọkùnrin yẹn ṣìṣe, orí ọkùnrin yẹn ò ní pé dáadáa. Mo fi Ọlọ́run Ọba bẹ̀yìn, tí n bá rí, mi ò kí ń sọ, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń ṣìṣe, wọ́n lọ ń gbé okó jáde lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n á gbé okó jáde, wọ́n á rò bóyá obìnrin làwọn ń bá sọ̀rọ̀, wọn ò ní mọ̀ pọ́kùnrin ni. Ìyá wa máa béèrè owó lọ́wọ́ wọn, kò dẹ̀ ní ṣe sọ síta. Wọ́n á ṣìṣe ìmí àárọ̀ ọmọ ọ̀dọ̀ á do, á rí ọmọ tenant á do. Tí o bá fún ọkùnrin tó bọ́ ọkọ ẹ̀, tó fún ọkùnrin lóbòdó dáadáa, tó bá rí ọmọ ọ̀dọ̀ ẹ gan, ẹ̀rù á máa bà láti do, ẹ̀rù á máa bà wípé kí ni mo fẹ́ tíyàwó mi ò ṣe fún mi. Bẹ̀tẹ̀ bá ń sá tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n do yín, òun ló dàbẹ́ ni pé nígbà tí wọ́n bá fẹ́ lọ dó ẹlòmíì tó súnmọ́ yín, wọn kì í rò lẹ́ẹ̀mejì. Wọ́n á dam consequence, àyà wọn ò kí ń já, wọ́n á wò pé nǹkan tẹ ẹ̀yin lè fà á. Bẹ̀tẹ̀ bá fọkùnrin lóbòdó, tó bá fẹ́ ṣe ìranù níta àbí tó bá fẹ́ dó ẹni tó súnmọ́ yín, á máa wò pé etí wo ló ń gbọ́, kí ni nǹkan tí mo fẹ́ tí ò ṣe fún mi? Gbogbo ìgbà tí bá á tún máa bá rẹ̀ jiyàn pé ojú kòkòrò náà ni. Ọlọ́run kó ṣàánú àwa ọkùnrin. Bí ọkùnrin tó bá fún ní òbòdó, tó bá lọ ṣe níta, kò ní ronú kó tó hàn tẹ. Á dún ọ̀rẹ́ ẹ, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Á kọnu sí àbúrò ẹ torí á fẹ́ fi á wò pé ìwọ ló fà á. Á dẹ̀ máa fún ẹ, á máa fi ẹ ṣe excuse gbogbo nǹkan tó ń ṣe. Ẹ jọ, nítorí Ọlọ́run, nínú gbogbo nǹkan tí wọ́n fi ń punish ọkùnrin, òbò sí nínú ẹ̀ o. Nínú gbogbo nǹkan tí wọ́n fi ń punish ọkùnrin láyé, òbò sí nínú ẹ̀. Gbogbo oríṣiríṣi, ẹ lè bá yan òdì tó bá wù yín, ẹ lè má kí bẹ, òbò yẹ kó wà nínú nǹkan tí wọ́n fi ń punish ọkùnrin. Ẹ jọ, nítorí Ọlọ́run, òbò sí nínú ẹ̀. Tó bá dẹ̀ ti wá di wípé ó ti tó stage pé ó fẹ́ máa fi òbò jẹ́ níyà, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Excuse ẹ̀, filẹ̀, jẹ́ kó máa lọ, carry on pẹ̀lú life ẹ. Ẹ jọ, nítorí Ọlọ́run. Then gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà lórí ṣàbàríkòlò, mo sọ fún yín pé ẹ̀yin obìnrin kan tẹ́ bá ti bí ọmọ méjì mẹ́ta, ẹ má máa rush into ẹ ń wá serious relationship. Ẹ máa wá relationship, ẹ fẹ́ gbádùn ara yín. Tó bá yá, serious relationship ló máa fi ojú ara ẹ̀wọ̀n síta. Serious relationship ló máa wá yín, ẹ̀yin kọ́ lẹ máa máa wá. Ọkùnrin ló máa máa bẹ̀ yín pé òun fẹ́ fẹ́ yín nígbà tó bá rí àwọn quality. Ìwọ tí ẹ̀ sì kọ́kọ́ fi ìwà ẹ kó fi convince ọkùnrin, kó fi ìwà ẹ kó fi convince ọkùnrin wípé mo ní ìwà tí mo fi lè fẹ́ ẹ, mo ní ìwà tó ṣe lè gbé tí mo lè fi bá ẹ gbé, mo ní ìwà tí mo lè fi jẹ́ ìyàwó. Kò ń ṣe ìwà mi ni ò jẹ́ kí n wà nílé ọkọ. Kọ́kọ́ fi ìwà ẹ tiẹ̀ fi convince ọkùnrin náà, fi ìwà ẹ convince ọkùnrin náà kó tó di wípé òun wá ọkọ. Ìwà yín ló ní ọkùnrin míì máa fi sọ wípé òun fẹ́ fi yín ṣeré, òun fẹ́ do yín ṣeré. Bọ̀ nínú ìwà tẹ́ ẹ bá present, bẹ́ẹ̀ bá ṣe present ara yín ló máa wò ó fúnra yín, ló máa pé, "Ah, ọmọbìnrin yóò ṣe ọmọ tó yẹ kí n dó ṣeré, máa fẹ́ ilé ìtàn ni." Ìwà yín ni, ìwà yín lọkùnrin míì máa fi wò pé, "Ah, mo máa fẹ́ ọmọbìnrin yìí o, ah, ọmọbìnrin yìí máa fẹ́ tán ni." Ìwà yín ló máa jẹ́ kó change mind ẹ̀ pé Ọlọ́run má jẹ́, Ọlọ́run ló ní kí n tiẹ̀ kọ́kọ́ date ẹ̀ náà o, ṣé lèyìn ni màá fẹ́? Ìwà yín lẹ máa fi mú ọkùnrin make up mind ẹ̀ bóyá ó máa fẹ́ yín àbí kò ní fẹ́ yín. Ẹ meet ọkùnrin kọ́ ló máa sọ ọkùnrin tí orí ẹ̀ bá pé, tó ti fi gbígbá lórí, tó mọ ibi tó ń bọ̀, tó ti ń bọ̀, tó dẹ̀ mọ ibi tó ń lọ, kò lè meet obìnrin kó dẹ̀ máa sọ wípé òun ò ní wo àwọn nǹkan kan mọ́, á dẹ̀ lóun fẹ́ fẹ́. Especially ọkùnrin tí obìnrin ti fìyà jẹ, ọkùnrin tójú ẹ̀ ti ráre, ọkùnrin tó ti rí bóbìnrin ṣe pretend, á wo obìnrin yẹn ní fínífíní. Ìwà tí wọ́n bá ní, òun ló máa jẹ́ kí obìnrin yẹn mọ̀ bóyá ọkùnrin yẹn mọ̀ bóyá òun máa fẹ́ àbí kò ní fẹ́. O ò lè sọ pé o fẹ́ meet ọkùnrin, o dẹ̀ fẹ́ fẹ́ ọkùnrin. Kí ló ní láti fi keep ọkùnrin? Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ lè ṣe nǹkan tẹ́ ẹ ní pẹ̀lú ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín, bọ́kùnrin ṣubú, ẹ ní kọ̀ọ̀kan yín pé kí ni ẹ lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀, a lot of things ló lọkùnrin máa ń put together láti lè determine wípé bóyá òun fẹ́ fẹ́ àbóun ò fẹ́ fẹ́. Ẹ̀yin tẹ́ ń sọ fún mi wípé ẹjọ́ mò ń wá dé orí, mò ń wọkọ̀, mo ní kẹ́ má máa sọ bẹ́ẹ̀ fún mi. Ẹ sọ fún mi pé ẹ ń fẹ́ relationship. Relationship ló máa develop. Mo ṣàwọn kan lẹ́nujọ́ mẹ́ta yìí sí, in another 6 months wọ́n máa fẹ́ra wọn. Relationship ló máa develop. Bó bá ṣe ṣe fúnra ra ẹ, ìwà tó o bá wù ní ọkùnrin máa fi determine, lóbìnrin máa fi sọ pé òun máa fẹ́ ẹ. Má máa sọ fún mi wípé mò ń wọ́kọ, ẹ bá mi wá dé orí, ẹni tó máa kó lè fẹ́, torí pé a ò mọ̀ bóyá èṣù ni ẹ́, a mọ̀ bóyá you are the type tó ò mọ kó dó, a mọ̀ bóyá you are the type tó jẹ́ wípé o máa máa fún ọkùnrin ní condition kó tó dó ẹ, a mọ̀ bóyá o lè bọ́kùnrin dárò, a mọ̀ bóyá o jẹ́ wife material. Báwo ló ṣe máa sọ pé o fẹ́ pẹ́ mọ́kùnrin, o fẹ́ fẹ́ ọkọ? Kò lè fẹ́ ẹ. Ẹ má máa tanra yín. Ẹ máa sọ fún mi wípé ẹ ń fẹ́ relationship.
Ẹ máa sọ fún mi pé ẹ ń fẹ́ ọkùnrin from ọkùnrin ló máa from pé relationship ló máa develop pé mo fẹ́ fẹ́ ẹ. Ọkùnrin tójú ẹ ti rókun rọ́ṣà, á kọ̀ wá mú ẹ lórí street, á nítorí pé o beautiful. Ọkùnrin ò fi ẹwà púpọ̀ fẹ́ obìnrin mọ́. Ọkùnrin ò fi ẹwà púpọ̀ fẹ́ obìnrin mọ́. Tó ti yé yín? Ọkùnrin ò fi ẹwà púpọ̀ fẹ́ obìnrin mọ́. Gbogbo èyí tẹ́ ń bá mi kí n bá yín wọ́kọ, kí n bá yín wá adé orí, ọkọ yín kú, èmi ò lè bá yín wá adé orí. Ìwà yín ló máa bá yín wá adé orí. Ìṣe yín ló máa bá yín wá adé orí. Ẹ àwọn ọkùnrin míì tójú wọn dẹ̀ ti rókun, tó ti rọ́ṣà, tó wà intelligent, ẹ lè pretend sí wọn, wọ́n máa mú yín. Hello?
Hello?
Ẹ wo, tẹ bá fẹ́ pè mí, ẹ má máa gbé àwọn ohun bẹ́ẹ̀ ni pé wọ́n fọ̀ sí yín pé kẹ́ pè mí. Mi ò fẹ́ ohun yẹn, ó máa ń kill spirit mi ni. Ẹ try láti understand mi. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ bí ẹni tó já ṣámúṣámú. Ẹ má máa hello, ẹ mo dẹ̀ rí nọ́mbà yín lórí kí ẹ má máa sọ fún mi, mi ò fẹ́ gbọ́. Tẹ́ bá ti lè sọ̀rọ̀ bí ẹni tó gbó ṣáká, ẹ má pè mí.
Hello?
Hello, yes.
Ẹ kọ́ lọ́mọ.
Ẹ kúrọ̀lẹ́ o.
Wọ́n tí mo dá ẹ kọ́ lọ́mọ ẹ̀rọ àwọn akíṣẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn jáde dáadáa. Mo mọ̀ pé tẹ́ bá fẹ́ dóbìnrin, tí ẹ bá fẹ́ da omi ra, ó ní bẹ́ ṣe máa ń pariwo. Ẹ sọ̀rọ̀ síta dáadáa.
Ẹ má bínú, sorry ma, ẹ kọ́ lọ́mọ.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma, mo ti ń tẹ̀ nọ́mbà yín for the
Kí lẹ wá fẹ́ sìn? Kí lẹ fẹ́ nísìn?
So, mo fẹ́ tẹ̀ láti join kíní ìṣàbárí pẹ̀lú ìyẹn, mi ò bẹ́ẹ̀.
Shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ join, shabarikolo.com. Àwọn ìlú tí ò sí ń bẹ̀, à ń try láti fi sí, ó kúrò ní shabarikolo.com. Ẹ má sọ fún mi pé ẹ fẹ́ fẹ́ ọkọ. Ìwà ẹ ló máa wá ọkọ fún ẹ. Ìwà tó o bá wù sí obìnrin tó o bá ní ló máa determine. Mo ní àwọn tí mo matchmake nísìn, obìnrin yẹn lọ wá, ó bá kúrò ní station yẹn, ó fẹ́ lọ bá ọkùnrin. Mo dẹ̀ sọ fún lóòótọ́, mo ní pé kẹ́ má monetize òbò yín, but ara àwọn nǹkan tó máa ń jẹ́ táwọn obìnrin máa ń wò lára ọkùnrin, tí obìnrin bá gbéra ní point A tó fẹ́ lọ bá ẹ, tó lówó mọ́tò ẹ̀ wá bá ẹ, ẹ̀tọ́ ẹ gẹ́gẹ́ bí ọkùnrin tó wà responsible, tóbìnrin yẹn bá ń lọ, ó yẹ kó ní òkè owó tó fi wá rèé, àbí kó ra ticket for or something. Tó o bá ti ṣe yẹn, irú obìnrin gan yẹ kó yẹra ẹ̀ ní brain. Bẹ́ẹ̀ kó ṣe pé bí àmì oní kó máa kówó fóbìnrin àbí kó máa kówó fọ́kùnrin. Àwọn ìwà yín ló máa bring yín out bóyá ọmọ afẹ́ yín. Èmi ò kọ́ ni máa bá yín wá ọkọ, máa bá yín wá yàwó. Mo máa bá yín wá relationship ni. Ẹ̀yin lè máa prove ara yín. Ìwà yín ló máa wọ́kọ fún yín, ìwà yín ló máa wá yàwó fún yín. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, gbogbo ẹ̀yin obìnrin ìgbàlódé, gbogbo ẹ̀yin obìnrin tí ẹ fẹ́ máa fi àṣà òní fẹ́ ọkọ, ẹ máa pẹ́ nílé ìyá yín o. Ọkọ tó bá ti wà responsible, tó ń tọ́jú ẹ, tó o bá respect ẹ, ègún ló ń wá fórí ara ẹ. Ọkọ tó bá treat ẹ bí obìnrin, ọkọ tó bá treat ẹ bí obìnrin, tó responsible, tí ò fojú ẹ gbolẹ̀, tọkùnrin treat ẹ bí obìnrin, tọkùnrin jẹ́ kó mọ̀ pé obìnrin yẹn, tí ò bá treat ẹ, kó reciprocate, kó respect ọkùnrin yẹn, o máa wá ògùn sórí ara ẹ, ó dẹ̀ máa wá ègún sórí àwọn ọmọ ẹ obìnrin, torí nǹkan tó o bá ṣe fún ọkùnrin, òun náà máa ṣe fún àwọn ọmọ tó o bá bí. Tí ọkùnrin bá treat ẹ bí obìnrin, tó respect ẹ, tó dẹ̀ tó honour ẹ, tó treat ẹ bí ìyàwó, tó bá fojú ọkùnrin yẹn gbolẹ̀, á máa yọ́lẹ̀ nínú ìgbésí ayé ẹ. Ìbùkún àti ọlá tó yẹ kó o máa rí, ó ò lè rí gbà. Ọlá ẹ máa máa dínkù ní. Gbogbo obìnrin, gbogbo ọkùnrin tó bá ti ń treat obìnrin bí obìnrin, gbogbo ọkùnrin tó bá ti ń ṣèkẹ́ obìnrin, tí obìnrin wá sọ wípé torí pé ìgbàlódé, ayé ìgbàlódé la wà, ẹ ẹ ẹ kinní kan ni, ó máa máa bá yí ara ẹ jẹ́. Tí ọkùnrin bá tó bá ń treat ọkùnrin dáadáa, tí ọkùnrin bá ń treat ẹ bíi pépà, bíi ìgbálẹ̀, Ọlọ́run máa máa bless ẹ ni. Gbogbo bó bá ṣe ń treat ẹ bákanbákan, bẹ́ẹ̀ náà ni ọlá ẹ máa máa lọ sókè sí. Ọkùnrin yẹn ò ní bá ẹ. Ṣùgbọ́n tí ọkùnrin bá ń treat ẹ bí ọkùnrin, tó bá hùwà àgàbàgebè, àbí òun tójú ẹ̀ mọ́lẹ̀, àbí òun ṣe nǹkan tí ò yẹ kó o ṣe, wàá jìyà ẹ̀, àwọn ọmọ ẹ̀ á jìyà ẹ̀. So ẹ má ẹ kò sí yàrá tí Ọlọ́run ò sí o. Kò sí yàrá tí Olódùmarè ò sí. Ẹ má máa rò pé ẹ ń ṣe kò mọ̀. Ọlọ́run máa fi yẹ ẹ jẹ yín. Hello.
Hello ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ mo fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ni.
Yes ma. Hello ma.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni. Mo ti ń tẹ̀ láti log in sísà àgbàríkòlò yẹn, mi ò lè log in. Báwo mo ṣe lè ṣe? Àti pé tá a bá fẹ́ wo Nàìjíríà ń bẹ̀, kò sí Nàìjíríà ń bẹ̀.
Ah, ẹ má worry, Nàìjíríà ti kúrò ńbẹ̀, ọmọ ọ ń ṣe lọ́wọ́.
Ok ma, ok ma, ẹ ṣé gan ni ma. Ẹ kú sí ọpọlọ, kò ní bàjẹ́ fún yín o.
Ọ̀rọ̀ ìyá mi. Àmín. Tọkùnrin bá ti ń tọ́jú ẹ bí ọkùnrin tó respect ẹ, tó o bá fi àṣejù sí, tí marriage yẹn bá dàrú, o ò lè rí ọkùnrin rere tẹ́rí gbaṣọ, o ò lè rí ọkùnrin rere wọnú ilé ẹ̀ títí o máa fi tẹ́rí gbaṣọ. I'm telling you, o ò lè rí ọkùnrin rere gbé orí ẹ̀ wọ inú ilé ẹ̀ tó máa fi tẹ́rí gbaṣọ. Bó bá jẹ́ pé obìnrin náà ló ń ṣe dáadáa sọ́kùnrin, tí ọkùnrin ń ṣe bó ṣe wù ú, ayé ọkùnrin yẹn ò lè ní lọ síwájú. Gbogbo èèyàn tó wà ráǹdẹ̀ ló máa mọ̀ wípé ìgbésí ayé ẹ̀ ò ní lọ síwájú. So mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ ní skánskán lórí, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fẹ́ máa ṣe equal rights, gbogbo ẹ̀yin omi ní kẹ́ má ṣe. Ó ní àwọn ibìkan téèyàn ti máa put feet ẹ̀ on ground pé bóyá nǹkan tó bá jẹ́ success ẹ̀ tó dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ fi jẹun lélẹ̀. But mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, tí àtètè kọ́ ṣe mo sọ, Ọlọ́run ò kọ̀ ẹ̀ tí ẹ̀ fẹ́ dá obìnrin rárá, ọkùnrin lọ́lọ́run fẹ́ dá. Ó ní ẹjẹ́ adáwọ̀ èèyàn láwòrán ara ẹ̀. Ọkùnrin dẹ̀ ló kọ́kọ́ dá after thought. Nígbà tó ti dọ́kùnrin tán, tó ti dá wọn tán, ló wá ní, "Ok, ẹ jẹ́ ká dólùrànlọ́wọ́ pẹ̀lú ẹ̀." Ó tún wá mú nínú ìhà ọkùnrin, ó tún fi dá obìnrin. Ọlọ́run ti gbé adé fún ọkùnrin láti ìbẹ̀rẹ̀ wáṣẹ̀. Tó o bá ti kúrò ní position ní àṣọ obìnrin tó fẹ́ gba ipò mọ́ ọkùnrin lọ́wọ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó kò ṣe pé bí akọkùnrin fẹ́ ba ayé ẹ̀ jẹ́, kò lajú ẹ̀ lẹ́ka ayé ẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá ti respect ẹ, tó o bá fẹ́ máa ṣe equal right pẹ̀lú ọkùnrin nínú ilé, ìgbésí ayé ẹ̀ máa bàjẹ́, á dẹ̀ ran tàwọn ọmọ ẹ̀, á ran tàwọn ọmọ ẹ̀. Torí bó bá ṣe treat ọkọ ẹ, tí ọkọ tó ń ṣe dáadáa sí ẹ, bó bá ṣe treat ẹ, àwọn ọmọ ẹ náà máa pàdé. Ó lè mú jẹ bẹ́ẹ̀, máa mọ̀ wípé òun wá orí burúkú lẹ̀ fún àwọn ọmọ ẹ obìnrin ni. Máa mọ̀ wípé òun wá orí burúkú lẹ̀ fún àwọn ọmọ ẹ obìnrin ni. So gbogbo ọkùnrin tó bá ń ṣe déédéé sí ẹ̀yin obìnrin, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́, ẹ̀san máa ké o. Hello.
Hello, Aunty Yinka, ẹ kúrò lẹ kú ètò. Mo kàn fẹ́ sọ díẹ̀ sí nǹkan tẹ́ ẹ̀ sọ yìí.
Yes, ma'am.
Ó tọ́ ni gbogbo nǹkan tẹ́ ẹ sọ o. With my little experience, ọkọ tí mo fẹ́, mo fi gbogbo àárọ̀ mi mo fi ṣe iṣẹ́ fún un. Gbogbo property tá a ní, ó tà, ó lọ fi gbóbìnrin. Up till now tó ti kú, Àǹtí Yinka, gbogbo nǹkan tó ní pátá ló dàrú lójú ẹ̀. Mi ò dẹ̀ fi ebi pa, kò ní náwó fún mi. Owó mi, ògùn mi ni màá tún fi so oúnjẹ fún un. Even ètò tún ṣe gan tó wà ìgbà ọdún iléyà Muslim, ó gbé báàgì mi, ó kó owó mi, ó fi ṣòwò ọdún fẹ́mi àtàwọn ọmọ mi. But with that, ìyá mi sọ fún mi pé mo ti ra ọjọ́ ọ̀la fọ́mọ mi ni. So gbogbo property tó tà nígbà yẹn, now gbogbo nǹkan tó gbà tó tà, ó dàbí kitchen. So mo lè advice àwọn obìnrin pé tí ọkùnrin bá ń ṣe bẹ́ẹ̀, ká fi sílẹ̀ bọ̀, ó máa jèrè ẹ̀ kó tó kú.
Ó máa jèrè ẹ̀. Ẹ ṣe, ìyá mi. Ó máa jèrè ẹ̀. Ọkùnrin tó bá ń ṣe dáadáa sí yín, ẹ máa treat ẹ bí ọba. Ọkùnrin fẹ́ kẹ́ máa kẹ́ àwọn ọkùnrin fẹ́ kẹ́ máa fi. Ọkùnrin tó bá ń ṣe dáadáa ni o, tó ṣe dáadáa sí yín, ẹ treat wọn bí ọba. Ẹ jẹ́ kó feel, ẹ jẹ́ kó tiẹ̀ mọ̀ wípé tí ọkùnrin bá ní stress níta, inú ilé ló yẹ kí wọ́n ti máa ní ìfọ̀kànbalẹ̀. Kò ó yẹ kó máa ní ọkùnrin lára láti jáde kúrò nínú ilé lọ síta ni, torí pé ó yẹ kí o mú inú ilé ẹ kó ṣe kó jẹ́ kó dàbí paradise fún ọkùnrin. Tókùnrin bá fẹ́ bọ́ síta, jẹ́ kí ọkùnrin máa wò ó pé mi ì dẹ̀ ní reason láti bọ́ta ò, kí ni mo tún fẹ́? Ah, ojú kòkòrò àwọn ọkùnrin ni á lè tètè wá sínú ilé bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé òun jẹ́ kí ọkùnrin máa ní reason láti bọ́ta, tó jẹ́ pa mí ikú sórí bẹ́ńbẹ́ sọ́kọ, tó jẹ́ ìyàwó tí máa jí láàárọ̀ tó máa gbé ọkọ ṣépè, tó jẹ́ ìyàwó tí ò lè ran ọkùnrin lọ́wọ́ ní tí ò lè tó gbé gbogbo bùkátà nù ilé, ọkùnrin ló fẹ́ jẹ́ kó máa gbé. Mo mọ̀ pé àwọn míì wà, ọkùnrin míì wà tó máa gbé, but ìwọ ló mọ àpò ọkọ ẹ̀, ó mọ nǹkan tó ní. Tí ọkùnrin bá ti fún ẹ ní right attitude, tó bá fẹ́ jèrè ọmọ ẹ obìnrin, tó dẹ̀ fẹ́ kí ọmọ ẹ obìnrin ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ, mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ máa ṣe nítorí àwọn ọmọ yín obìnrin. Bó bá ṣe treat ọmọ ẹ, ọkọ ẹ, wọn ọkùnrin á treat ọmọ ẹ obìnrin bẹ́ẹ̀. Ọlọ́run, nemesis ni, karma ni. Bó o bá ṣe treat ọkọ ẹ, ọkùnrin á treat ọmọ ẹ obìnrin bẹ́ẹ̀. Ní ọkọ tó ṣe déédéé sí ẹ, Ní ọkọ tó hùwà ìmímọ́ sí ẹ, ní ọkọ tó rìn déédé pẹ̀lú ẹ, ní ọkọ tó ní inú kan pẹ̀lú ẹ, tó o bá treat ẹ báṣubàṣu, òun fi èésù yẹn, òun dá àjọ sílẹ̀ de àwọn ọmọ ẹ obìnrin ni. So tí àwọn ọmọ ẹ obìnrin ò bá nífọ̀kànbalẹ̀, má sọ wípé kíní nǹkan tó o gbìn sílẹ̀ òun làwọn ọmọ ẹ obìnrin ń ká. So lára wípé ká máa treat ọkọ wa dáadáa, òun ni wípé wọn ò kì í fi òbó jẹ ọkùnrin níyà o. Òbò tó bá lórí ẹ, fine, but òbò sí nínú nǹkan tó fi ń punish ọkùnrin. Òṣùwọ̀n tó o bá fi wọ́n, òun náà máa fi wọ́n fún ẹ. Tó o bá ti gbé position ẹ kúrò ní ààyè obìnrin, tó fẹ́ lọ fi gbàgágbá pẹ̀lú ọkùnrin, wàhálà máa ṣẹlẹ̀, kò lè sí ìgbádùn nínú ilé. Tó o bá gbìyànjú láti fẹ́ change ọkùnrin, tí ọkùnrin bá ti ń tọ́jú ẹ, tó ń tọ́jú ọmọ, tó ń tọ́jú ilé, ah, ó yẹ kẹ́ ẹ máa jẹ́ kí ọkùnrin yẹn kó feel like a king. I'm telling you, ó yẹ kó máa feel like a king. Ó yẹ kí pẹ́pẹ́ fúru yín gan, gbogbo ìgbà tí wọ́n bá rí yín, ó yẹ kó máa rántí yín lẹ́nìwé tó bá wà, kó dẹ̀ máa rẹ́rìn látinú. Tí ọkùnrin bá tó bá rántí ẹ, tó mí kọlẹ̀, tó ṣe àdúrà fún ẹ látinú ẹ wá, it goes a long way. Ọlọ́run, torí pé kò kọ́mọ̀ lára ọkùnrin láti ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ṣe pàtàkì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi igbá gbá ọkọ lórí, gbogbo ẹ̀yin, ẹ rí pé mò ń sọ, ẹ má wàá bá mi wípé ẹ fẹ́ ọkọ. Ẹ lọ fi ìwà yín fẹ́ ọkọ. Ẹ fi ìwà yín convert boyfriend sí ọkọ. Ẹ fi ìwà yín convert wípé ẹni tó fẹ́ mú yín as boyfriend, ẹ fi ìwà yín convert ẹ kó di ọkọ. Ẹni tó ní mind láti dó yín ṣeré, ẹ fi ìwà yín convert ẹ sí ẹni tí ò lè ṣe kó má dóbò yín. Ẹni tó ní mind láti fi yín sílẹ̀ pé kókò ní short time pẹ̀lú yín, ẹ fi ìwà yín convert ẹ láti ti pé, ah, he cannot do without you. Gbogbo ọ̀yà ni mo fi sọ, àfi tí n bá fẹ́ fọkùnrin lẹ̀, fọkùnrin tó bá nice mi, fọkùnrin tó bá dáa. Ọkùnrin tó bá dáa, tó bá wúlò, tó bá rántí mi, a máa dúpẹ́ ẹjọ́ tó meet mi ni. Ọkùnrin tó bá dáa, tó bá lonú kan, a máa rántí ijọ́ tó ń meet mi, á dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí wípé wàá rò bóyá wọ́n fi mí ṣe ọmọ ọ̀dọ̀ fún ẹni. Ìwọ ṣáà ti da sí mi, ìwọ ṣáà ti treat mi bí obìnrin, ìwọ ṣáà ti make me happy bí obìnrin. Wàá rò bóyá wọ́n fi mí ṣe ọmọ ọ̀dọ̀, wọ́n fi mí yáwó fún ẹ.
Hello.
Hello.
Hello, ṣe kálẹ̀.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ̀, kú ètò.
Yeah.
Mo fẹ́ tètè torí Ọlọ́run máa bùkún ọ̀rọ̀ yìí ó.
Àmín. Ó tán. So ẹ jọ̀ọ́, nítorí ọlá, topic tí mo fẹ́ ká ṣe lọ́la ó ní wípé ẹ̀yin obìnrin tẹ́ ń dóko kékeré, torí another problem tó tún wà ń ta nísìn ni pé okó ọkọ mi kéré, okó ọkọ mi kéré. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọgbọ́n ìranù ni fún ìwọ tó ti fi okó tó ti fi bímọ mẹ́rin, tó wá dé dídìde, tó wá ní kò size òbò ẹ mọ́, ó ti kéré. Ó yẹ ṣé bí òbò tiẹ̀ ṣe tight nígbà tí wọn ò tí ì bímọ, ṣé bẹ́ẹ̀ ló sì ṣe tight nígbà tó ti bẹ̀rẹ̀ sí ní bímọ? Kò ṣe bẹ́ẹ̀. So definitely, tí ọkùnrin bá ti ń dàgbà sí, okó ẹ̀ á máa kéré sí i. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ètò mà.
Yeah.
Ó ti pẹ́ tí mo ti fẹ́ pè yín.
Ẹ sọ̀rọ̀, ẹ go, ìyá mi, ẹ go straight to the point. Kí lẹ fẹ́?
Lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ́wọ́ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Okay.
Lórí ọkọ tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, bọ̀ tó ń ṣojúṣe ẹnu ilé, tó yẹ pé kò ó máa ń ó ń ṣe ojúṣe ẹnu ilé bọ̀ kò múnú obìnrin yẹn dùn kọ́.
Kí ni?
Ọkọ mi ó ń ṣojúṣe ẹnu ilé.
Báwo ni ò ṣe múnú yín dùn?
Hello, ma.
Báwo ni ò ṣe múnú yín dùn?
Àwọn ọ̀rẹ́ mi ló máa ń ṣe láti bá sùn, láti bá sùn.
Ẹ mo fẹ́ bẹ ẹ má parọ́, ẹ má parọ́, ẹ sọ tòótọ́ fún mi, kẹ́ sọ tọlọ́run fún mi, torí tẹ ẹ má gbọ́.
Lórúkọ ilẹ̀ àjọ náà mi.
Ṣé ẹ máa ní sùúrù, mo fẹ́ béèrè question kan, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ìjọ máa ń nígbà tí ẹ máa tọ́mọ wá ń ba yín, tẹ máa sọ pé no? Ṣé ẹ sọ no rí? Ẹ má sọ fún mi pé ẹ sọ no rí o, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Mo máa fi ń sun gan, ó máa ń pè mí láṣẹ́wó.
Ẹ wá sọ no rí?
Láyé, aṣẹ́wó sọ ló sí màá ṣe máa gbàgbọ́ mi fi ẹ̀ dùn rí.
Ok, kò dáa kọkùnrin ṣe sí ọ̀dọ̀ yín, ó ń ṣojúṣe ẹ̀ nínú ilé.
Kò dáa kó ṣe sọ́dọ̀ yín, tó bá fẹ́ ṣe, kó ṣe síta. But nígbà míì tí obìnrin bá ti sọ no lẹ́ẹ̀kan, kẹ wá tún wá sọ yes, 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 yes 20 times, ó lè má encourage obìnrin ọkùnrin yẹn mọ́.
Ó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe o. I'm married for the good 14 years ló ti bẹ̀rẹ̀ ìwà tó wù yìí.
Ọkùnrin ò lè ṣe kó má ṣe.
Tó bá tún bẹ̀ mí.
Ọkùnrin ṣe rí, tọkùnrin bá tiẹ̀ sì ń ṣe, tó ń bẹ̀ ẹ́, tó ń tọ́jú ilé, ẹ máa ṣe rí, kò síbi tí wọ́n ti kí ń kẹ́dìyà lẹ́ o. Bẹ́ẹ̀ ọkùnrin tó ń ṣe, tó ń pretend pé òun ò ṣe, tó ń ṣe sí àwọn family ẹ, àwọn ọ̀rẹ́ ẹ, kò dáa kó jẹ́ kẹ́ mọ̀. You understand? Kò dáa, irú yẹn ò dáa. Bẹ́ẹ̀ tọkùnrin bá ń ṣe, tó sì ń padà wálé wá bí ẹ, tó sì ń request òbò lọ́wọ́ ẹ, má sọ pé torí pé òun ṣe, mi ò ní fún lóbò, ò ní fún lóbò, òun fọ́dà tí síta ni o.
Mi ò tiẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but ó ní nǹkan tí mi ìwà òyìn ìwà yẹn dẹ̀ ń bà mí nínú jẹ́.
Ìyá, tó bá yá, ó máa stop. Tó bá ń ṣojúṣe ẹ̀ nínú ilé, tó dé, ẹ wò ó, kò síbi tí tó bá ń ṣojúṣe ẹ̀ nínú ilé, ibi koríko tẹ́ ẹ̀ ń rí yẹn pé ó green, kò green tẹ́ bá débẹ̀ o, kò green tẹ́ bá débẹ̀. Tó bá ṣojúṣe ẹ̀ nínú ilé, nǹkan tẹ́ kàn máa ṣe ni pé ẹ máa sọ fún pé mi ò ní kó má ṣe, ṣùgbọ́n má jẹ́ kí n rí.
Àṣẹ sí àwọn tí mo máa ń sọ fún náà.
Ẹ máa sọ fún pé má jẹ́ kí n rí, mi ní kó má ṣe, ṣùgbọ́n má jẹ́ kí n rí. Wàá túbọ̀ ẹ ṣe rí, ẹ ti níbi tí èèyàn ti ń ṣe nǹkan fún yàn tó tún bẹ̀ẹ́ rí, á tún máa bẹ̀ẹ́ lórí ẹ̀ pé jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọkọ mi Àlàbí, jọ̀ọ́, mi ò ní kó má ṣe, ṣùgbọ́n má jẹ́ kí n rí. Ṣe tó bá fẹ́ ṣe.
Àti máa tún kúnlẹ̀ gan.
Ẹ̀yin ẹ máa ṣe bẹ́ẹ̀ fún un, torí tẹ bá lè fẹ́ tì, torí pé ọkùnrin lọ dóbò, ẹ filẹ̀, ara yín lẹ̀ ń ṣe, torí ibi tó ẹlòmíì tó máa fẹ́ náà máa tún lọ dóbò míì, ó máa dóbò míì tí ò bá tí wálẹ̀ lára ọkùnrin láti stop òbò míì dídó. Kò ní ẹ tọkùnrin bá ṣe tó àti ṣe ẹni tí kò sí pọrípọrí ìyálàyà pọrípọrí bàbá ńlá obìnrin kan tó lè stop ẹ̀. Nǹkan tí mi ò fọkàn sí, tí mi ò fọwọ́ sí ni pé kó dú ọ̀rẹ́ ẹ, kó dú àwọn àbúrò ẹ, kó máa ṣe àwọn gínígíní gíní mi fọwọ́. Hello?
Hello, Àǹtí Yinka.
Ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ kí live wà nínú ohùn yín yẹn.
Àǹtí Yinka, ẹ̀kọ́
Ẹ ṣe ń sọ̀rọ̀ ni, mò ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ṣe rí, mo kàn fẹ́ contribute sí ètò yẹn ni. Mo fi pé nǹkan tẹ̀ ń sọ, nǹkan tó right ni, but nǹkan experience mi lèmi fẹ́ sọ. At least mo ti lé ní 60. Experience mi ni pé mo rí i pé àwọn ọkùnrin nígbà míì, ẹlòmíì wà, obìnrin máa ń tètè ń sùn.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ìwà obìnrin ló máa ń tì wọ́n, because irú èmi, ọkọ mi, mo wá ṣọlídé ní London, mo ṣe ń lo London, nọ́mbà London. Mo dìídì kúrò nílé kí n má wà depressing. Àwọn èèyàn advice pé alájà, ẹ travel.
Obìnrin máa ń tètè sùn yà.
Ẹlòmíì yẹn, obìnrin máa ń tètè sùn. Kò ń ṣèwà, kò ń ṣe pé gbogbo ẹ̀ náà ni obìnrin máa fi ń ṣe. Ẹlòmíì lójú kòkòrò ìkíní, ìkejì, ẹlòmíì obìnrin máa ń tètè sùn. Tó bá lo obìnrin bíi 10 years, ó máa fẹ́ pààrọ̀ ṣáà ni. Irú èmi, mo fi gbogbo nǹkan tí ọkọ mi lọ́rùn, gbogbo nǹkan, àǹtí Yinka.
Bí irú àwọn nǹkan báwo? Ẹ sọ fún mi. Tẹ́ bá ní ẹ fi gbogbo nǹkan tọkọ yín lọ́rùn, bí irú àwọn nǹkan kí ni?
Mo ní bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, I'm 62.
Ẹ bí irú àwọn nǹkan báwo lẹ fi tẹ́ wọn lọ́rùn? Ẹ sọ fún mi, ẹ kàn sọ fún mi.
Àní sẹ́ mo máa ń sọ fún pé I would rather be a prostitute on my husband bed. So I go any length. Ṣé mo yí pé for over 8 years ní sí o ti kó jáde, ó tẹ̀lé obìnrin lọ.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, màmí? Ṣe ti ṣe tán mà? Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn obìnrin máa ń fìpá wọn fi tẹ́ obìnrin ọkùnrin lọ́rùn, òun kọ́ ni wọ́n fẹ́. I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kíkìkì tí ṣe rí, ọ̀rọ̀ lásán, bí èèyàn ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú ọkùnrin, smile ẹ lásán, pé bó ṣe máa smile sí ọkùnrin, bó ṣe máa pé kó jí làárọ̀ lásán fún àdúrà, àwọn nǹkan kéékèèké tí a ò kà kún, ìyá mi, kò, it's not about pé dídó nìkan o, àwọn nǹkan kéékèèké.
Ọ̀rọ̀ ló sọ èyí, tó bá máa jáde, tó bá fún lẹ́yìn ògòǹgò, ó máa jáde.
Bẹ́ẹ̀ ni mà.
Mo kàn ni mo ṣe ní kí n contribute.
Bẹ́ẹ̀ ni mà.
Mo ń gbádùn ètò yẹn, ó dẹ̀ máa ń relax nígbà míì.
Ẹ ṣé mà.
Gbọ́ ọ̀rọ̀ mi.
God bless you ma. Ẹ ṣé mà.
Ọlọ́run á dẹ̀ máa fún ẹ ṣe.
Àṣẹ, ìyá mi.
Ọlọ́run ò ní pẹ́ kékeré.
Àṣẹ, ìyá mi.
Sórí ọkùnrin mi wà, kò sí kò sí ṣọmọ yìí pé ẹni tó bá lọ tó lọ tó lọ tó kó jáde ní 8 years ago, ṣó ń gbọ́, tó bá yá tó sneak wálé, àtúnyẹ alájà ẹ má bínú, jọ fọwọ́ kàn mí náà, fọwọ́ kàn mí nù. You believe that? Ọkùnrin nìyẹn for you.
Ẹ ṣé mà.
A tún wọlé wá normal to because a máa ń gbéra wa dé level kan. Èmi èkó ń ṣe ẹni tó kàwé púpọ̀, but èmi kàwé jù lọ. Mo máa ń mú dé level ìké kíni Then tó bá jẹ́ advice náà ni, tó bá ti wọlé báyìí, mo ti mọ̀ yìí pé nǹkan kan ṣẹlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ máa ti rójú báyìí, kí ló ṣe é lójú? Kí ló ṣe é? A ní kò sí nǹkan kan, nǹkan kan wà.
Kí wàá ní mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín mà, alájà.
Tó gbọ́ sí mi, tó bá dẹ̀ ti sọ wípé nǹkan báyìí ni àníṣe yẹn ni, mi ì tí ì mọ ọ̀nà tá a máa gbé gbọ̀ngbọ̀n, máa kọ́kọ́ sọ fún un pé gbàgbé ẹ̀. Ó ti ṣe.
Alájà, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín mà. Kí ni nǹkan ẹyọ kan tó wà unique tí ẹ máa ń ṣe fún ọkọ yín tó jẹ́ wípé tí kinní yẹn tí ò bá rí, ara ẹ̀ ò ní wálẹ̀, pé á miss ẹ̀, pé à mi máa kò máa tí ì ṣe kinní ilé ní, tó jẹ́ pé every day ní kinní yẹn, tí ò bá títí kinní yẹn ò bá wá?
Sórí aspect kan, ìgbà tó dé stage, ṣọmọ gbogbo àwọn ọmọ wa ti lọ́kọ. Èmi wò ó pé mo padà ń rí i pé ẹni tójú ẹ̀ bá wà níta, kò sí ní tó fẹ́ ṣe fún un. Mo wá ń fà sẹ́yìn ni pé with my age, ṣé máa para mi fọkùnrin ni? Bó o bá tó bá bẹ sùn sí tó mú okó ẹ̀, tó ṣe everything, tó ṣe gbogbo ẹ̀, ó máa padà bọ́ta náà.
Ẹ mo ẹ tí dá mi lóhùn, alájà. Kí ni nǹkan ẹyọ kan tó wà unique about you tó jẹ́ wípé tẹ́ ẹ bá ṣe, tí ọkùnrin yẹn tí ò bá wá, kódà kó lọ dóbò ń ta, tẹ́ ẹ bá ti ṣe kíní yẹn, tí ò bá rí lójúmọ́? Irú èmi sí ọmọ mi tí bá ń jáde, Ọlọ́run aṣọ yín lọ ṣọ yín bọ̀, tí ò bá sọ, tí bá dé ta, máa padà pé ah, lágbájá ò máa sọ, Ọlọ́run aṣọ yín lọ. Then mo ní sister kan, ó máa ń send àdúrà sí mi everyday. Tí n bá rí láàrin ijọ́ 3, máa ní kí ló ṣẹlẹ̀, ṣé kò ní pé wọ́n bínú sí mi pé mi ò ṣe?
Bẹ́ẹ̀ni.
Then tí kí ni nǹkan tẹ máa ń ṣe? Mo léèyàn tí mo máa ń send a voice note sí.
Èmi máa ń ṣàdúrà fún, mo máa ń ṣàdúrà fún ibùdó tó bá fẹ́ lọ síbi tó le. A ní ìyá, mò ń jáde láàárọ̀ yìí, òbí báyìí mo lọ, lágbára Ọlọ́run, àbójú àánú ọlọ́pàá Ọlọ́run àti tẹ́lẹ̀ fún àti lékè fún ẹ. Mo máa ń ṣe bẹ́ẹ̀.
Kí ni nǹkan ẹ tí dá mi lóhùn question mi? Kí ni nǹkan ẹyọ kan, kí ni nǹkan ẹyọ kan tẹ máa ń ṣe lójoojúmọ́ ayé yìí tó jẹ́ wípé tí ọkọ yóò bá rí lójúmọ́, á notice pé kíní yẹn ẹ̀ ṣe? Mi ń sọ pé tó bá ń lọ síbi kan, àdúrà special, mi ń sọ pé bóyá kíní kan. Kí ni nǹkan yẹn lójoojúmọ́? You have to look for a unique thing tẹ́ ẹ máa máa ṣe pẹ̀lú ọkùnrin lójoojúmọ́. Bóyá ẹ máa jẹ́ the type tó máa máa send voice note every day, prayer voice note lójoojúmọ́.
Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ṣe rí nǹkan, ó ní problem láàrin kan, so problem yẹn ó di pé wọ́n ń wá wá sílé, so èmi ni máa dúró sílé.
Ẹ jẹ́ ká gbé kọ́ mi mà.
Opportunity.
Èmi ni mo pè yín. There must be something tó wà unique tẹ́ láti máa ṣe, bóyá voice note, bóyá àdúrà ló fẹ́ máa ṣe lójoojúmọ́. Hello, ẹ lè pè é sìn. Bóyá àdúrà ló fẹ́ máa ṣe lójoojúmọ́ fún ọkọ ẹ, bí voice note tí wàá máa send ni o, bóyá láràárọ̀ o máa make sure ó ní bóyá bó ṣe máa máa ṣe o, bóyá o máa gbókò ẹ̀ sẹ́nu, bóyá o máa gbókò ẹ̀ sẹ́nu láàárọ̀ tó bá lọ ni o. Hello.
Láràárọ̀ o máa make sure ó ní bóyá.
Hello.
Hello sir.
Bóyá o máa gbókò ẹ̀ sẹ́nu.
Yínká.
Uncle mi, ẹ bá mi pa Facebook tẹ́ fi ń gbọ́, kẹ́ wá sọ̀rọ̀.
Yínká.
Sir, hello.
Hello, my sister.
Mo ń gbọ́, ẹ gbóhùn yín sókè sir.
Àwọn obìnrin yìí, wọn ò mọ̀ pé ọkùnrin wọn ní ìdíkan máa kí obìnrin máa burú díẹ̀, kó dẹ̀ stop díẹ̀. Bó ṣe lè enjoy ara wọn lé ọkùnrin ni. Gbogbo nǹkan kọ́ ló máa fi tẹ́ ọkùnrin lọ́rùn. Gbogbo nǹkan náà kọ́ ni èèyàn máa fi tẹ́ obìnrin lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó rí nìyẹn. Bọ̀tẹ́ bá ti fi gbogbo nǹkan tẹ́ ra yín lọ́rùn, ẹ má dàbí ẹrú, ẹ ní enjoy ara yín, ẹ ní enjoy relationship yẹn.
Ṣé mo pé mi máa ń sọ pé mo burú díẹ̀?
Máa ya wèrè díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ya wèrè díẹ̀ kẹ́dẹ̀ tí mo bá ti ṣe máa múra yín wálẹ̀ yín lẹ́ máa fi understand ara yín.
Ẹ ṣé sà.
Wọ́n pé mi ti bí ẹrú fóbìnrin yẹn àbí mi ti bí ẹrú fọkùnrin yẹn, gbà díẹ̀.
Ẹ ṣé sà.
Relationship yẹn ò lè work.
Tẹ́ bá sọ pé òbò máa ń sú ọkùnrin, yes, òbò máa ń sú ọkùnrin, òbò dẹ̀ kí ń sú ọkùnrin. Tóbò ẹ bá sú ọkùnrin tó bá lọ síta, kí ni nǹkan tó wà unique pẹ̀lú òbò ẹ tí ẹ pé tó bá lọ síta tí ò lè rí? Kí ni nǹkan tó ń ṣe? Kí ni nǹkan tó wà unique nípa ẹ tó jẹ́ pé gbogbo bí tó bá ti ń rìn láyé kò ní bá pàdé? Ó lè jẹ́ àkẹ́ẹ̀kẹ́, ó lè jẹ́ bó ṣe ń kẹ́, ó lè jẹ́ bó ṣe ń respect ẹ̀, ó lè jẹ́ àdúrà tó ń ṣe fún láràárọ̀, ó lè jẹ́ orúkọ kan tó wá tó fún, ó lè jẹ́ eré tó ń bá ṣe, ó lè jẹ́ bó ṣe ń flirt pẹ̀lú ẹ̀. Ẹ̀ mélòó ló ń flirt pẹ̀lú ọkọ ẹ̀? It's not about pé ẹ màá wẹ̀, màá fọ òbò mi, màá dúró, màá gbede trabayé, màá ṣe. Kí ni nǹkan tó wà unique pẹ̀lú ẹ tó jẹ́ wípé tí ọkùnrin ò bá rí ẹ, tí ò bá rí kó ṣe láàrin ijọ́ 3, á wò pé nǹkan ti bá òun? Kí ni nǹkan náà?
Tó o bá ṣe kinní yẹn láàrin ijọ́ 3, á mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ sóhun. Ẹ ní láti lọ wá kinní yẹn. Hello.
Ẹ kú ètò sà, ẹ kú ètò mà.
Yes ma.
Ẹ mo fẹ́ add mọ́ èyí tí ẹ ń sọ fún woman kan yẹn tí wọ́n really understand pé ó máa ní nǹkan pàtàkì tí wọ́n máa ń ṣe fún ọkùnrin.
Oh, understand it.
Ọkùnrin ẹni tó ń sọ̀rọ̀, voice mi lè jọ voice obìnrin. Ìyẹn ó wọ even èmi náà jẹ́ ọkùnrin kan tó jẹ́ pé ìgbà míì obìnrin máa ń sú mi to the extent pé mo ti kúrò nílé rí. But one thing tí mi ò rí mọ́ is ìyàwó mi ló kọ́kọ́ máa jí láàárọ̀. Orin ló kọ́kọ́ máa ń kọ.
Ṣé ti gbọ́?
Orin ló kọ́kọ́ máa ń kọ. Tí má ti gbọ́ orin yẹn, lèmi gan máa jí lórí bẹ́ẹ̀ tó lè mọ́ àfọwọ́kàn mi. But tó bá kọrin yẹn, orí mi máa ń wú.
Bọ́ ẹ wá gbọ́, ẹ wá gbọ́ orin yẹn bò mí.
The voice ẹ̀ yàtọ̀. Mi máa gbọ́ gbogbo orin níta, voice tiẹ̀ tí mo máa ń gbọ́ yẹn ó dùn ju gbogbo voice tí mo máa ń gbọ́ níta lọ. I have to come back and beg her.
Oh, God bless you.
Pé mo fẹ́ ká jọ tún máa sùn padà. Not even that sex.
Ẹ lọ wá nǹkan tó wà unique tẹ máa máa ṣe. Orin leléyìí. Ìmí ó lè jẹ́ pé ẹ máa ṣeré bí ọmọdé tí ọkùnrin yẹn á máa wò pé ń ṣe bí baby, ẹ ti dàgbẹ̀dẹ̀ ń ṣe bí baby. Àwọn nǹkan kan tí ò hello, yes. Àwọn nǹkan kan tó jẹ́ wípé ẹ lọ gbọ́, kò ń ṣe, it's not about mo lọ ra underwear ẹ, mo gbé lọ tàbàyé, mo ṣe kinní kan. Lọ wá nǹkan tó wà unique nípa ẹ tí ọkùnrin máa fi máa rántí ẹ, tí ò nílé. Wọ́n ní irú Ọlọ́run ni ò sí, irú ẹ̀dá wà. Èmi sọ fún mi wípé kò sí méjì Yínká láyé. Ẹni tó better Yínká lè wà, ẹni tó dájú Yínká lọ wà, ẹni tó dá tó Yínká wà bẹ́ẹ̀. Kò sí méjì Yínká láyé, kò sí méjì Yínká Àlàdé láyé. Èmi nìkan ni Yínká Àlàdé, torí pé àwọn nǹkan kan wà tó unique nípa mi tí Ọlọ́run ò fún ẹlòmíì. Ọlọ́run lè fún ẹlòmíì ní tó better ju tèmi lọ, àbí tí ò tó tèmi, bọ̀ èyí tó fún mi yẹn kò pé méjì lọ, kò pé méjì láyé. Yèmí nìkan ni mo ní. Ẹ wá kù sẹ́mi lọ́wọ́ bí mo ṣe máa lo agbára kinní yẹn, uniqueness yẹn, láti fi hold ọkọ tí orí ẹ̀ bá pé. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ẹranko ni wọ́n, ewúrẹ́ ni wọ́n. Ọlọ́run ò kọ oríire mọ́ wọn. Ọlọ́run ò kọ pé kí wọ́n tara obìnrin là. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ìwà ẹranko wọn ò ní jẹ́ kí wọ́n dúró. Wọ́n máa padà yẹ ẹranko ni, torí pé wọn ò deserve láti ṣoríire. Tó bá dẹ̀ wà pẹ̀lú yín, wọ́n á ṣoríire. Ẹ ló mú ń gbọ́ yín.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Yà, mo ta bá fẹ́ register sí Ṣàbàríkòlò yẹn, kì í lọ láti Nàìjíríà bí?
Ti Nàìjíríà, ó ní problem pẹ̀lú Nàìjíríà. Ẹ má worry, à ń work on it, má jẹ́ kẹ́ mọ̀. Ẹ má bínú sà.
Ok, ẹ ṣeun.
Yes sir.
Torí mo mọ̀.
Hello.
Hello.
Hello, ẹ gbóhùn sókè.
Àti Yínká, ẹ kálẹ́, ẹ kálẹ́ mà.
Ẹ jọ̀ọ́, ẹ pa Facebook tẹ fi ń gbọ́rọ̀.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma. Inú mi dùn láti bá yín sọ̀rọ̀ lálẹ́.
Ẹ go straight to the point, ìyá bàbá mi.
Yes ma. Ah, ṣé rí lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ̀, lóòótọ́ bí irú mi nìsín, ìyàwó tèmi, tó bá ń sọ̀rọ̀ ní àti ìdájí tó ti jí, tó bá sì text mi, mi ò tí mọ̀ pé ó jí. Mi ò tí mọ̀ pé ó jí. But láàárín àwọn kan, ó stop ẹ̀, mo mọ̀ pé nǹkan ti ń ṣẹlẹ̀ láàárín ẹ̀. So oníkálukú ló gbọ́dọ̀ ní nǹkan tó jẹ́ pé ó gbọ́dọ̀ máa fi wo ara wọn wípé àkí nǹkan tó ṣẹlẹ̀, àwọn pé nǹkan ṣẹlẹ̀ nínú ilé.
Tó wà unique. Ẹ ṣé sà. Hello. Bó jẹ́ ìwọ ló máa lọ ń kiss ọkọ ẹ lórí bẹ́ẹ̀ láàárọ̀, wàá jí, wàá lọ peck ẹ.
Ẹ kọ́ lọ mà.
Ọ́ ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma. Mo máa ń follow yín mọ̀, mo ń wo program yìí mà. But àǹtí kẹjọ mà, mo fẹ́ sọ ọkọ̀ díẹ̀ kan wà, mo fẹ́ gbẹ̀ ẹ́ ní London yìí, ó yẹ yín mà. But every day mà, ó máa ń gba 30 30 pound ní ọwọ́ mi. Ṣó yẹ yín mà? Tí bá lọ bẹ̀ lálẹ́, àgbà £30. Tí bá lọ bẹ̀ ní ìjọ kejì, àgbà £30 every day. Tí bá ń lọ sọ́dọ̀ ẹ̀, ó máa ń gba 30. Ní ẹ̀ mo wá pò wá ní pé ṣé ó ti ń ṣe iṣẹ́ aṣẹ́wó ni? Bẹ́ẹ̀ pé ó dẹ̀ ní kí n ó má bínú máa. Mo wá pè é jẹ́ màmá nípa ṣé ó ti sọ̀rọ̀ ẹ̀ di aṣẹ́wó ni? Every day, every day, ó dẹ̀ máa ní. But tí bá wá ń bá another girl mi sọ̀rọ̀ mà, Bóyá ìyẹn pè mí báyìí tí mo wá ń bá sọ báyìí, ó máa máa sọ̀rọ̀ ẹ, èmi oníranù, onídọ̀tí lèmi, oníkinní kan. But máa ń bọ̀ ìwọ tẹ́ pé everyday òun gba 30 30 pound. Òun àti ká mo fi Ọlọ́run tí mo lágbà tí mo lè fi wà lọ́ndọ̀, òun nìkan mo lọ ń dó.
Ẹ ó wà lọ́wọ́ ẹni náà, kò matter, ó wà lọ́wọ́ ẹni, máa sán lọ.
Ah, but sister, mi ì lè máa fún 30 30 30 pound, ó ti sọ rẹ̀ daṣẹ́wó nìyẹn.
Ó ti ń ṣe already. Ẹ o ti ṣe, o ti wà used to it now, continue now. Èmi máa ní kó má continue ni. O ti ń ṣe already, continue kó má gbà lọ. Ní tí mò ń sọ lọ ni wípé ẹ lọ wá nǹkan tó wà unique. Bóyá tọkọ bá ti ń jáde tó ti fẹ́ bọ́ta, wàá fà níbi kọ́là bí wàá fi tá ẹ̀ fà, wàá kiss ẹ̀ kó tó bọ́ta. Sórí ijọ́ tẹ́ ẹ bá jà, tó fẹ́ jáde, tó kọ̀ rí pé òun kọ̀ jáde freely, òun ò réyàn fà òun padà láti kiss òun, á rántí ẹ̀ pé bóyá ó ti múra tán, ó ti fẹ́ lọ o, wàá kọ̀ fà á padà látẹ̀yìn àbí kó fi táyẹ̀ pa padà kó kiss ẹ̀ kó tó lọ. Kó dẹ̀ máa ṣe, kó wà consistent pẹ̀lú ẹ̀. Ìjọ́ tẹ́ ẹ bá jà tí ò bá rírú ẹ̀, ara ẹ̀ ò ní wálé, ó máa máa wọ́ ẹ káàkiri ni. Bóyá tí ẹni pé tọkọ bá ti jí làárọ̀, pẹ̀lẹ́ o, ó ṣàdúrà fún, ó pe lórúkọ ẹ̀, ó dẹ̀ ṣàdúrà fún, ó fọwọ́ pa lórí, ó kiss ẹ̀, ó kiss ẹ̀, ó peck ẹ̀ níbi forehead, ó dẹ̀ fọwọ́ pa lórí, ó ṣàdúrà fún, ó dẹ̀ jókòó. Bó ṣe jókòó bá, ó sáré lọ bu omi sínú cup, ó gbé fún, ó mú. Tó bá continue pẹ̀lú ẹ̀kọ́ pé nǹkan tó ń ṣe lójoojúmọ́ nìyẹn, ńjọ́ tẹ́ bá jà, torí pé òun dìde, kò sẹ́ni fọwọ́ pa òun lórí, òun jókòó sétí bẹ́ẹ̀dì, òun ò réyàn gbomi fún un kó wá mú, á rántí ẹ. Ẹ lọ wá nǹkan tẹ́ ẹ máa máa ṣe tó wà unique sí yín, tí ọkọ fi lè máa rántí yín, tó jẹ́ pé tẹ́ ẹ bá jà, á miss kíní yẹn, á lè ìjà yẹn á tètè parí. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ìwọ tó yẹ pé tí ọkọ bá ti dìde, èpè ló máa fi rán ẹ. Tún ti ń lọ, akúkú mọ àwọn tẹ́ ẹ lọ bá, olóburúkú ẹ, ó tún ti dé, ó ti kó sì lọ. Sọ fún mi bí òbú ẹ ò ṣe ní sùúrù ọkùnrin yẹn. Òbò kan máa ń sú ọkùnrin lóòótọ́, ṣùgbọ́n àwọn spices tó bá fi sínú ẹ̀, àwọn nǹkan tó bá fi sínú ẹ̀ ló máa hold òbò yẹn nínú heart ọkùnrin. But o ò ní nǹkan kan tó hold òbò nínú heart ọkùnrin. Kò sọ́kùnrin tó lè jókòó sórí òbò kan for 10 years tí ò ní dòmíì, láì jẹ́ pé ó ti ń ṣàìsàn, bóyá okó ẹ̀ ò ní àlàáfíà tààrà. But nǹkan tó o bá ṣe, òun lọkùnrin yẹn á máa wò mọ́ ẹ lára. O ò níwà, o ò lẹ́wà, o ò lájò oko jọ nítorí Ọlọ́run, ṣọkùnrin yẹn ò ṣayé wá? Ọkùnrin yẹn ṣayé wá. Nǹkan tí mò ń sọ yìí ni wípé mi ìsọpọ́kùnrin ò ní lọ́wọ́, bẹ́ẹ̀ àwa obìnrin àti ń fi ìgbàlódé wọnú ìgbéyàwó. Ìgbéyàwó ìgbàlódé la fi ń ṣe ìgbéyàwó. A treat ọkùnrin bí ọkùnrin mọ́, à ń treat ọkùnrin bí wípé ọkùnrin ṣáà ni wọ́n. Ọkùnrin tó bá ti ń tọ́jú ẹ, má bàa lo ìgbéyàwó ìgbàlódé. Ẹni tó sọ pé ó yẹ kọkùnrin kóbìnrin náà ya wèrè, kó ṣe pé kó ya wèrè kó wà rude, kó ṣe pé bóyá kó ya wèrè kó sọ ọkọ ẹ di kíní. Ọkọ tó bá respect ara ẹ, respect ẹ. Ọkọ tó bá fi rẹ̀ wọ́lẹ̀ ni kò fi wọ́lẹ̀, bóyá tí ò gbádùn pé tí ọkùnrin bá ti ń ṣe lẹ́tọ̀ọ́ ẹ̀, tó dẹ̀ ti treat ẹ bí obìnrin, ó ń láti respect ẹ. Ẹ má sọ ìgbéyàwó dìyàlódé. Òun ló fi dàbí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ wà nílé ọkọ, Ọlọ́run á ti rí wípé ẹ ì tí ìbímọ fọ́kọ, ẹ ti fìtìnà tiẹ̀, kó wá ní fún yín lọ́mọ. Ẹ wá máa wá ọmọ yẹn lójú méjèèjì, torí Ọlọ́run mọ̀ pé tẹ́ ẹ tí ìbímọ fún, ẹ ti bá yí ẹ̀jẹ̀ tó ń bá fún yín lọ́mọ pé kẹ́ ẹ bímọ fún, ẹ ní jẹ́ kó rí mímí, ẹ wá ní rọ́mọ bí. Hello.
Hello ma o.
Yes.
Ẹ̀ka lè máa ẹ kú ètò.
Ẹ mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, tó ní balẹ̀ ní káwọn bá mi wí.
Báwo?
Ó bá mi wí lọ́pọ̀lọpọ̀. Mo sápamọ́ kan pè ní ọkọ mi ò gbọ́dọ̀ gbọ́. Ojú ọmọ pọ́n mi díẹ̀. Mò ń rò lọ́kàn, ṣé ń gbọ́ mi mà?
Ẹ.
Mò ń rò lọ́kàn mi pé kí n lọ dán ẹlòmíì wò ó tà. Bọ̀ gbogbo ilé tí mo ti gbọ́ lálẹ́ yìí, mo yọ̀ǹda ara mi. Bó ṣe wọ́n náà kó ṣe ṣe mí.
Kí ló dé tó fi tẹ́ fi yọ̀ǹda ara yín? Ṣé ẹ̀yin fúnra yín ẹ ní àwọn ìwà tí ò dá tẹ́ ń wù sọ́kọ yín ni?
Ìrọ́, mo nídìí ọmọ, ojú ọmọ pọ́n mi díẹ̀. Mo wá pinnu lọ́kàn ara mi pé ó yá kí n dán ọkùnrin mi wò níta wò. Ẹ̀ ọ̀dà fún ìdíkọ́ tí mo fẹ́. Ẹ̀hẹ́, pọ̀ ní gbogbo kan àlàyé tí mo ti ń gbọ́ látàárọ̀ ẹ ti bẹ̀rẹ̀, mo ti bá yín bẹ̀rẹ̀. Mo yọ̀ǹda, mi ò ṣe mọ́. Mi ìbẹ́ náà mi wò mọ̀. Bó ṣe wu Ọlọ́run kó tòmí síbi tó bá wù ú. Bó ṣe wu Ọlọ́run ló ṣe máa ń ṣèyàn.
Kọ̀ kó ṣe ní ti dáadáa.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ ṣe yín ti dára, ṣùgbọ́n ẹ wá níwà rere pẹ̀lú ẹ̀. Tẹ bá ń bẹ Ọlọ́run, ẹ ní ìwà rere pẹ̀lú ọkọ yín.
Ó níwà rere pẹ̀lú mi, èmi náà dẹ̀ ṣòótọ́ pẹ̀lú ẹ̀.
Ẹ wá respect ẹ. It's not about òótọ́. Ẹ máa treat ọkọ yín bí ọba. Ẹ jẹ́ kó máa sùn. Tó bá sùn, tó bá jí, tó bá rántí yín, kó ní, "Ah, Ọlọ́run, mo dúpẹ́ o, ọmọbìnrin tó fún mi, tí bá tún rìnrìn àjò níjọ́ mi, òun ni mo fẹ́ o." Ẹ máa treat ẹ bí ọba nígbà tó ti ṣe dáadáa pẹ̀lú yín, tí ò ti banú yín jẹ́. Gbogbo nǹkan tó bá máa múnú ẹ̀dùn láyé ni kẹ́ máa ṣe. Kẹ́ wá fi àníyàn yẹn fi bẹ Ọlọ́run, kẹ́ wá wò bóyá Ọlọ́run ò ní gbọ́ tiyín. Tí ò bá ti banú yín jẹ́, tí ò bá banú yín jẹ́, tó ń treat yín dáadáa, gbogbo nǹkan tó fi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni kẹ́ máa ṣe.
Mo nígbàgbọ́ yẹn
Ẹ máa treat ẹ̀ bí ọba, kẹ́ wá lu àníyàn yẹn sólódùmarè, kẹ́ wá wò bóyá kò ní gbọ́ tiyín. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá treat ọmọ yọ tẹ́ bá treat Tẹ́ bá treat ọ̀tọ̀ yín, ọkọ yín bí ẹrú, tẹ́ ẹ treat ọkọ yín bí olòṣì, ẹ ní bímọ.
Ìlàkàyè yóò ní bàjẹ́.
Tó bá dá sí yín, Ọlọ́run lè wọ ọlá wípé ibi nǹkan tẹ́ ń ṣe fún yìí, ẹ tí ì bímọ fún, ẹ ti fabọ́ gbà lórí. Tẹ́ ẹ bá bímọ fún, ẹ máa fi ṣọ́ọ̀bù, ẹ máa fi gé ọrùn ẹ̀ ni. Ẹ wá máa ṣe àdúrà yẹn, ọ̀nà wá ní ṣí. Bí ènìyàn kan lọ́lọ́run rí, ṣùgbọ́n ẹ try láti treat ọkùnrin tó bá dá sí yín bí ọba. Ọkùnrin tẹ́ bá tójú ẹ̀ mọ́lẹ̀, ọkùnrin tó bá tójú yín mọ́lẹ̀ ni. Ọkùnrin tó bá dá sí yín, ọkùnrin tẹ́ rí pé ó wà responsible, ẹ treat ẹ bí ọba kí àlùbáríkà lè wà fáwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Ire o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé yín ò ní dàrú, ẹ ṣé o. Ire o.
Ẹ treat ọkùnrin bí ọba kí àlùbáríkà. Ẹ lọ wá nǹkan tó wà unique nípa nǹkan tẹ́ máa ṣe. Bóyá omi ló fẹ́ máa jí gbé fún ọkọ ẹ, tó bá ti jí láàárọ̀, kó ti wá omi tútù kó gbé fún pé kó mú ṣẹ̀wọ̀n kó mi da lára pẹ̀lú ọkọ mi, ó yá, mu omi. Kó tiẹ̀ wojú ọkọ ẹ, kó wò ó pé, "Ah, skin ẹ̀ yìí ò láì bó ṣe rí, kí ni cream wọn ló ń lò?" Ó jáde, ó lọ change cream ẹ̀ fún kó moisturize skin ẹ̀. Bó jẹ́ omi. Mo ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ mi ni, ó máa ń sọ kíní kan ní, ah, ẹ jẹun, ó ní tóun bá fẹ́ wá sọ́dọ̀ mi, ó máa ń kọ́kọ́ wo ara àwọn dáadáa, àwọn àwọ̀ ibi tó funfun lára àwọn, torí àwọn mọ̀ pé táwọn bá dọ́dọ̀ yín káàsì, ó lè ní apá àwọn funfun, ẹsẹ̀ àwọn funfun. Má dẹ̀ ṣe hello pé ó lè ní apá àwọn funfun, ẹsẹ̀ àwọn funfun o, pé àwọn máa wá gbọ́ cream, àwọn máa gbọ́ cream, àwọn máa gbọ́ sára àwọn dáadáa títí títí tí pé kíkára àwọn lè ṣe kó lè look very bright. Bó jẹ́ omi ló máa gbé fún ní ẹ̀gbẹ́ bed láàárọ̀ kó mu, bó jẹ́ ó máa kiss ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bed láàárọ̀, bó jẹ́ ó fẹ́ máa jáde, ó fà padà, ó kiss ẹ̀ kó tó lọ. Lọ wá nǹkan tó wà unique tó máa ṣe fún ọkùnrin, bó jẹ́ fún ọkọ ẹ̀, bó jẹ́ àdúrà, bóyá bíi 2 minutes, 1 minute ló máa ṣe, tó máa send ẹ̀ sí, tó máa fi ṣàdúrà fún láràárọ̀, tó jẹ́ wípé ìjọ́ tí àdúrà yẹn ò bá wá, á lè béèrè lọ́wọ́ ẹjọ́ gbé ní fine. Lọ wá nǹkan tó wà unique tó máa ṣe débi pé tí ọkùnrin bá lọ àbí tẹ bá jà, tí ò bá rí kinní yẹn, tí ò bá wá kinní yẹn, ò ní jẹ́ kó gbádùn. Ẹ má máa gbìyànjú pé tọ́jú ọmọ, tọ́jú ilé, mú wá, ìyẹn nìkan nìgbéyàwó. Hello.
Rí most of àwọn obìnrin báwa fẹ́ wọn béèrè béèrè yìí lọ́wọ́ obìnrin wọn tí wọ́n ní tó wà yìí ní òun náà.
Àwọn ò gbọ́ yín o, a gbọ́ yín.
Mi báyìí.
A gbọ́ yín.
Màá pè padà.
Ok, lọ wá nǹkan tó wà unique tó máa ṣe tí ọkùnrin fi máa rántí ẹ. Kò ẹ má jẹ́ kó di pé tọ́jú ọmọ, tọ́jú ilé, mú wá, tọ́jú ọmọ, tọ́jú ilé, tọ́jú àdúgbò, tọ́jú ẹbí, tọ́jú ará. Gbogbo stress yẹn wà lọ ara wọn. Wọ́n need the right attitude tí ò ní jẹ́ kí wọ́n máa ro stress yẹn, tí ò ní jẹ́ kí stress yẹn kó wà overwhelming fún wọn. Tó bá ń tọ́jú ẹ̀, tó tọ́jú ọmọ, tó ń tọ́jú àwọn èèyàn ẹ̀, wọ́n need nǹkan right attitude from you tí ò ní jẹ́ kó máa rántí gbogbo tó máa mú stress yẹn kúrò lára wọn. Bẹ́ẹ̀ wọ́n ń ṣe gbogbo orú nǹkan báyẹn, ò fún wọn ní right attitude, ò mọ̀ fún wọn nìyẹn. Hello.
Hello, àǹtí Yínká.
Ẹ̀hẹ́n, ẹ ṣe ń sọ̀rọ̀ ni.
Ṣé ẹ gbọ́ mi dáadáa báyìí?
Yeah.
Yeah, nǹkan tí mo tàn láti sọ ní pé ṣẹ́rí most of àwọn obìnrin wa ọ̀n ní nǹkan kan wọ́n lè sọ pé ó wà unique nípa àwọn. Majority of obìnrin, kò sí nǹkan kan. But one thing tí mo rí pé ó common láàrin wọn, òun ni nagging. Kò sí bó o ṣe máa sọ pé o fẹ́ nag ọkọ ẹ̀ tó, ó ṣẹ́ ni o, ìwọ ló ṣẹ́ ni o, kó nag ọkùnrin, kó wá sọ pé o fẹ́ rí ojú rere ọkùnrin yẹn, it is impossible. Ẹlòmíì tó bá ṣe àdúrà fún ọkọ ẹ̀ ní àárọ̀, tó wá máa dalẹ́, á ṣe nǹkan kan tó máa mú àwọn méjèèjì tó fi ní sọ̀rọ̀ throughout the whole day. Kò sí nǹkan kan. Ẹ bá kẹfẹ ní béèrè, kẹfọ la kẹfọ tó máa béèrè yìí pé kí ni nǹkan tó ní tó wá unique nípa ara wọn tọkùnrin tó wá keep ọkùnrin yẹn sínú ilé. 95% obìnrin tó wà lórí show yìí ní alẹ́ yìí, tó bá jẹ́ mo bá pa kọ́ kóòtù mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ one by one.
Ó dà pé mo máa ṣe kíní yẹn.
Kò sí kankan nù wọn tó lè sọ pé nǹkan báyìí làwọn ní tó wà unique nípa ara wọn. Ẹ kàn tí láti máa béèrè ẹ̀ lè láti nǹkan. Ẹ ṣe.
Yeah. Anyway, tó bá di lọ́la fún àwọn, a máa ṣe ọ̀rọ̀ ẹ̀yin obìnrin tí ọkọ yín lóko kékeré. Ẹ jẹ́ wá bá mi kọ́ àwọn obìnrin kan báwo lẹ ṣe ń do tẹ̀dẹ̀ ń gbádùn ẹ̀. Mi ò fẹ́ gbọ́ pé o ti bí ọmọ mẹ́rin fọkùnrin, ó wá ní hello.
Hello, salaam alaikum.
Ẹ kí mi dáadáa, ẹ má sàlámà lẹ́kùn sí mi. Mi ò ń ṣe religious program, yóò ń ṣe ẹ̀tẹ̀sìn. Mo ń gbádùn yín.
Hello, àǹtí Yinka.
Ìyá mi, mo ń gbádùn yín.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, ìyá mi.
Láti Nàìjíríà ni wọ́n máa ń gbádùn ètò yín gan.
God bless you.
Ọpọlọ yín ò ní dàrú lórúkọ Jésù.
Àmín. Àmín.
Ẹ ní mọ̀ nira, ẹ ní mọ̀ sàárè ọmọ àgbọ̀rọ̀ lọ́rùn.
Àṣẹ Olódùmarè. Àṣẹ. Àṣẹ.
Wọn ò ní fọ́tò yín tó dára jù sílẹ̀ Obituary yín.
Àmín.
I'm so excited. Ah, àǹtí Yinka, mo máa ń gbádùn ìjọ, inú mi máa ń dùn.
Ẹ ṣeun.
Inú mi máa ń dùn. Àyè mi ò dẹ̀ ní.
Àmín, ìyá mi. God bless you. Kan tí mo fẹ́ sọ, o ò lè bímọ mẹ́rin tán nígbà tí wọ́n tó ti bí ẹyọ kan, ọ̀tọ̀ ní bóbú ẹ̀ ṣe rí nà, ó wá bímọ mẹ́rin tán. Ìwọ tí ò bo after ọmọ mẹ́rin, òbú ẹ ò lè grip okó mọ́, táì jẹ́ pé o ṣe cesarean o, pé bóyá operation ló fi bímọ. Wọ́n wá máa sọ wípé ọkùnrin tó ti ń wọ 70, 60, o expect pé bí okó ẹ̀ ṣe rí ni kó ṣe rí, kó lè rí lọ bẹ́ẹ̀ lọ títì. So tó bá ti bímọ mẹ́rin, tó wá ní okó ọkùnrin kan ṣò ló bù ẹ, ìranù ló bá dé. Hello, ìranù ló bá dé. So gbogbo ẹ̀yin tí, hello.
Hello.
Hello, ìyá mi, ẹ gbóhùn sókè.
Hello.
Hello.
Hello, Àtíkà.
Hello, mo ń gbọ́ yín.
Hello, Àtíkà.
Ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín. Ìranù ló bá dé. Gbogbo ẹ̀yin obìnrin tí ọkọ yín ní okó kékeré, báwo lẹ ṣe ń do? Ẹ̀yin ọkùnrin tí ẹ ní okó kékeré náà, báwo lẹ ṣe fi ń dóbò obìnrin? Torí complain yẹn ti pọ̀ jù bọ́. Èmi ò fẹ́ gba gbogbo àwọn tó ti bímọ mẹ́rin tọ́ṣẹ̀ wá ní okó ọkọ àwọn kéré. Ìranù nìyẹn bá dé. Bóyá o ti lọ test okó mi níta, o wá ti rí pé dán wò, ìyàtọ̀ ti wà nínú ẹ̀. Mi ì fẹ́ gbọ́ yẹn. Hello.
Hello, àǹtí Yinka.
Hello, ìyá mi.
Hello ma. Olúwabùnmi ló ń sọ̀rọ̀ ma.
Yeah, mo ń gbọ́.
Láti Nàìjíríà. Ṣé rí program tẹ̀sán lálẹ́, mo inú mi dùn nípa ẹ̀. Ṣé rí, ó jẹ́ ex boyfriend mi. Ó máa ń ṣe nǹkan kan fún mi tó jẹ́ pé I will never forget in my life. Tó dẹ̀ jẹ́ pé nǹkan tó pa mí ní gbé di èmi nìyẹn, nítorí pé àwa méjèèjì àti mọ́. Tó àtìgbà yẹn, kò jẹ́ kí ọkùnrin kankan wù mí. Ó ṣe ló dàbí pé ẹlẹ́tàn ni àwọn tó wà níta nísìn. Ó jẹ́ kéèyàn ní ìkọ̀kọ̀ tó jẹ́ pé èèyàn máa fi rántí èèyàn téèyàn fi ní gbàgbé ẹni yẹn pẹ̀lú program tí mo gbọ́.
Thank you, ẹ ṣé.
Nítorí kò sí.
Hello. Hello. Anyway, mo máa ṣe àwọn program yìí, mo ń fẹ́ ṣe ìkan. Kí làwọn nǹkan tó fi pé kò dáa? Ìwà wo ló fi pé o ní tó rò bóyá irú èmi sì? My other side ni wípé attitude tó bá fún mi ni mo máa dá padà fún ẹ. Tọkùnrin bá treat mi dáadáa, mo lè wà very arrogant. Tọkùnrin bá, I mean, tọkùnrin bá treat mi tí ò bá dáa, ọkùnrin tó wicked, tí ò dáa, mo wà very very sensitive. Mo dẹ̀ lè wà arrogant tí bá rí i pé ó fún mi ní very negative attitude. But tọkùnrin bá treat mi dáadáa, tó bá ti ń jí láàárọ̀, wàá máa ṣàdúrà fún Ọlọ́run tó jẹ́ kó rí mi ni. Bẹ́ẹ̀ tó bá treat mi bí wèrè, èmi náà máa ṣe é bí asínwín. Hello.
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 Yeah, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, mo ń follow program yìí.
Yeah.
Ọ̀rọ̀ títí ni ó máa yàtọ̀ sáwọn nǹkan tí táwọn èèyàn ti ń sọ látàárọ̀. Àwọn obìnrin kan wà, especially àwọn tó wà ní London bí báyìí. So wọ́n believe pé gbogbo ọkùnrin, bóyá wọn, bóyá gold digger or so, I don't know, I don't understand. Mímọ wọ́n lè ti ní experience tẹ́lẹ̀ o, bóyá past experience, bóyá ó láwọn ọkùnrin kan tó bóyá wọ́n ní issue pẹ̀lú ara wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ wọ́n lè ní issue pẹ̀lú ara wọn, but pípẹ́ ọkùnrin tó bá ti lọ bá wọn, wọ́n máa ń rọ́kùnrin yẹn as a gold digger. I sent you a message this morning, mo mọ̀ pé ẹ reply. Maybe after the program, bóyá mo tó ṣe máa padà chat mi. Ṣé ọkọ tí mo sọ yìí?
Bẹ́ẹ̀ni.
But ẹ try láti advise àwọn obìnrin, kò ṣe pé bóyá tó bá rọ́kùnrin, tọkùnrin bá approach wọn, pé kọ́ sáré believe pé ok, àwọn ọkùnrin yìí o.
Torí nǹkan táwọn náà ti rí ni, torí nǹkan táwọn náà ti rí ni, experience ló fà á, experience ló fà á.
Experience is fine, but at least before anything, at least ó yẹ kán hear ẹni yẹn out. Or like now, ó lẹ́nìkan, ṣé ẹ gbọ́ mi? Ó lẹ́nìkan tí èmi àtẹ̀jọ́ sọ̀rọ̀ lánàá, even she even mention your name, that do I know so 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 so. Mo wá rántí, wá ní pé yes. Àti sọ anything lọ́tán, ó ti change the story. Are you getting me?
Story wo ló change?
So ó change the story, but màá sọ yẹn fún yín later.
Kò like mi, àbí?
No, màá sọ yẹn fún yín later. After the program. So are you getting me? So but ẹ try láti advise àwọn obìnrin tó bá try pé wọ́n ní past experience, fine, bóbìnrin ṣe ní ọkùnrin náà ní. So kán farabalẹ̀, kán gbọ́ nǹkan tí ẹni yẹn fẹ́ sọ before kan tó take any action. Tó bá jẹ́
Bọ̀ kí ló dé tẹ́ ẹ lè sọ nǹkan tó, kí ló dé tẹ́ ẹ lè sọ nǹkan tó sọ? Ẹ sọ, ẹ sọ, mo fẹ́ káwọn èèyàn gbọ́ tó ṣe sọ pé bó ṣe mọ̀ mí ẹ sọ either negative or positive.
Negative and positive, ó sọ méjèèjì ni.
Nípa
But mi ìfẹ́ sọ because nǹkan tí mo sọ yìí ni pé ẹni tí mo sọ, because ó dà kó náà follow yìí. Ó máa ó pọ́sì kò wá online kó máa jọ́ nǹkan tó sọ. Á dẹ̀ mọ ẹni tó sọ̀rọ̀ yìí. Are you getting me? So mi ò fẹ́ sọ síta. So maybe after the program, a máa sọ̀rọ̀ pa ẹ̀. So only advice nǹkan ní ọmọ ní kẹ́ ẹ sọ fún wọn, àwọn obìnrin, especially àwọn tó wà London.
Okay, kò sí wàhálà.
All right, get take care.
Anyway, a máa sọ̀rọ̀ nípa okó kékeré. Ẹ̀yin tẹni, báwo lẹ ṣe ń do? Ẹ̀yin ọkùnrin tẹni náà, báwo lẹ ṣe fi ń dóyàwó yín? Fún àwọn tí wọ́n ní problem pẹ̀lú ẹ̀ kí wọ́n lè gbọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ti bí mẹ́rin fọ́kọ, ẹ wá ní okó ọkọ ṣòdì yín, irọ́ lẹ̀ ń pa, ìranù ló bá dé. Ẹ ti lọ dókò mi tó tóbi níta ni. Ẹ má tanra yín, torí ẹ expect pé kí okó ọkọ bó ṣe ń tóbi nígbà tó ń doyin níbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ṣe rí. Anyway, ìwé ilẹ̀ tèmi leléyìí o, Danabit Homes and Properties. Ṣe rí pórúkọ mi ló wà ń bẹ̀? Red copy of kíní mi lélẹ̀, red copy survey mi fún ti Ìbàdàn yẹn lélẹ̀. Then ti farmland tí mo sọ fún yín, òun náà lélẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ti farmland tí mo sọ fún yín, òun ni eléyìí tí mo sọ fún yín pé per acre náà ń tà for 800,000. Èyí tó wá jẹ́ pápánbarì ẹ̀, òun ni Ìbẹ̀jú Lẹ́kì. This is my Ìbẹ̀jú Lẹ́kì receipt lélẹ́yìí. It's 4 million per plot. Tó bá fẹ́ san, make outright payment. Ó ti ẹ̀ yà mí lẹ́nu, àwọn èèyàn kan ti ń sanwó. Mi mọ̀ bóyá mo ṣẹnu fóró, wọ́n pè mí lẹ́yìn, so mo sọ fún wọn, wọ́n ti ń sanwó sí account mi already. ₦4 million per plot ni tó o bá fẹ́ san, make outright payment. Bẹ́ẹ̀ tó bá fẹ́ sanwó instrumentally, wàá san 4.5 million ló máa san. Ẹ dẹ̀ máa fi ọdún kan lẹ máa fi san for ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì, ₦4 million per plot. Danabit Homes and Properties. Mo máa pè wọ́n wọlé.
Hello.
Hello.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Àǹtí Yínká.
Ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè.
Hello.
Fún Ìbẹ̀jú Lẹ́kì, Danabit Homes and Properties, ṣẹ́ ti rí tèmi lélẹ́yìí? Receipt mi ní kó má dàbẹ̀ ni pé bóyá ó ń parọ́. Mo ti ní pé tó bá ti dé, mo ní ẹ wò, ẹ ti rí 8 million, two plots of land fún èmi nìyí. Receipt mi, 8 million, Ìbẹ̀jú Lẹ́kì, 4 million per plot. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń wá, gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra mọ̀wé, àsìkò ti tó o. Ẹ̀yin mo fẹ́ kẹ́ jàǹfààní ẹ̀ torí pé kò pọ̀ rárá. Ẹ jẹ́ kí n pe Danabit wọlé. Kò pọ̀ rárá. Ẹ wò ó, deed of land tèmi lélẹ́yìí. Ṣẹ́ ti rí receipt mi ní Ìbẹ̀jú Lẹ́kì, 4 million. In fact, àbúrò mi ti lọ visit bẹ̀, wọ́n ròyìn bó ṣe rí. And tó bá fẹ́ rà, tó bá fẹ́ rà, Danabit, ẹ gbóhùn sókè o, ẹ bá wa sọ̀rọ̀ lórí ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì.
Hello, ma. Oh. Hello, ma.
Hello, ẹ gbóhùn sókè.
Okay, ma. Ah, Danabit ni ó ń sọ̀rọ̀ ma. So mo kàn ní pé kí n sọ fún gbogbo àwọn oníbàárà wa pé ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ náà fún gbogbo bọ́n ṣe patronize wa, because ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Mo dẹ̀ appreciate everybody tán jẹ́ customer wa. Mo dẹ̀ dúpẹ́ pé the glory of God, mi ò rò pé anybody regret pé wọ́n patronize wa. Tó bá dẹ̀ ní anybody tó jẹ́ pé bóyá àfúnnílẹ̀ àbí a ṣe nǹkan tí ò dáa sí, wọ́n lè pe Àǹtí Yínká.
Àbí ẹ fún níwèé ilẹ̀.
Hello, ma.
Àbí ẹ anybody tẹ́ ẹ bá fún níwèé ilẹ̀, kó tètè ya sọ o.
Àbí bàbá fún ní ìwé ilẹ̀ kan tètè sọ pé àti fún wọn níwèé ilẹ̀ o, àbí a ṣe àìdá fún wọn. Tó mò ń sọ kí gbogbo ayé máa gbọ́ báyìí. Iléeṣẹ́ Danabi Homes and Properties, tá a kì í ṣe iléeṣẹ́ tó jẹ́ pé a máa sọ pé a máa ṣe nǹkan tá a ní lè ṣe. And ó ti pẹ́ tí Àtìyínká ti máa ń sọ̀rọ̀ Èkó, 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 but I need that take time wa láti rí i pé a perfect gbogbo everything nípa document ilẹ̀ tá a bá ń tà. Kò sílẹ̀ tá a ń tà bí wọ́n ṣe pé a ti máa kọ́kọ́ ṣe gbogbo documentation yẹn ná kó tó di pé a gbé wá pé ah, ilẹ̀ ti ready o. Máa tẹ́ bá rántí, ó ti tó like bí 3 months
Yeah, tá ti wà lórí Èkó yìí.
Lẹ́nu ti Èkó yìí. Ṣe get, ma?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ní pé pé ká take time wa dáadáa o, pé torí pé ẹ fẹ́ wàhálà, ẹ dẹ̀ fẹ́ nǹkan tí ó máa ba orúkọ yín jẹ́. But mo láyọ̀ láti announce ní alẹ́ yìí pé Danabi Homes and Properties àti ní ilẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì ní Lagos State báyìí.
Eré àbò ló wà ní Ìbẹ̀jú Lẹ́kì? Èló dẹ̀ ni?
Drive sí Dangote Refinery. 5 minute drive ní sí Dangote Refinery. Plain ground, kì í ṣe ilẹ̀ olómi. So ilẹ̀ tó dáa gan ni, tó ń ṣe ilẹ̀ tó jẹ́ pé ẹ bóyá olómi o àbí wọ́n ṣẹ̀ máa sanfi ilẹ̀. No, ilẹ̀ tó dáa ni. 5 minutes drive sí Dangote Refinery and it's 4 minutes drive to Lekki Free Zone. Àwọn tó bá mọ free zone yẹn dáadáa. So an express Ẹ̀pẹ́ Lekki Ẹ̀pẹ́ Expressway is 4 minutes drive síbẹ̀ yẹn. So ilẹ̀ yẹn dáa gan, ó wà òkè dáadáa. So kò dẹ̀ sí any problem pé bóyá ọmọ onílẹ̀, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe mọ̀, ilẹ̀ wa kankan kò sí problem kò rí ọmọ onílẹ̀. Àwọn ilẹ̀ wa tó wà nìbàdàn ní tó wà ní Mòwe, gbogbo ẹ̀ àwọn èèyàn ti ń kọ́lé síbẹ̀. So a kì í ra ilẹ̀ tó máa later fún wa ní problem. So gbogbo àwọn tó dẹ̀ ta lọ ṣe red copy survey fún ti Ìbàdàn, gbogbo wọn àti gba red copy survey. Adẹ̀dúpẹ́ pé àti Yínká náà wọ́n announce ńgbà yẹn pé àwọn tó bá fẹ́ pé kàn ṣe.
Tèmi lélẹ̀. Red copy survey mi rèé.
Red copy survey ní ti Ìbàdàn ó ti ready.
Tèmi rèé.
But tí Ìbẹ̀jú Lẹ́kì ni mo fẹ́ sọ báyìí.
Ìwé ilẹ̀ mi ní Ìbẹ̀jú Lẹ́kì lélẹ́yìí.
Daniel Park and Garden, Daniel Park and Garden, Ìbẹ̀jú Lẹ́kì ló wà. Ó dẹ̀ wà ní location tó dáa. 5 minutes drive to Dangote Refinery and 4 minutes drive to Lekki Free Zone àti Lekki Ẹ̀pẹ́ Expressway. Ibi tó dáa gan ni. So hello, ma.
Ẹ ló mọ̀ ń gbọ́ yín o. Ẹ pé ẹ tí surprise ẹ, ẹ surprise ẹ fún wọn. Èló ni tó bá fẹ́ sanwó? Tèmi rèé, tó ní 2 acre mi lélẹ́yìí ní Ìdó village, two plots rèé.
Lẹ́yìn tó wà ń bẹ̀. So ìyẹn ní Daniel's Park and Garden ní Ìbẹ̀jú Lẹ́kì. So ó ti wà available, sanwó ẹ kó gba ilẹ̀ ni.
Èló wá ní? Èló lówó?
So now the promo price, gẹ́gẹ́ bí gbogbo àwọn oníbàárà wa tó lólùfẹ́ wa ṣe mọ̀ pé a máa kọ́kọ́ ṣe promo tá a bá ti ní ilẹ̀ tuntun. Promo price is ₦4 million per plot. Ìyẹn outright payment, èèyàn tó bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan is ₦4 million per plot. So èèyàn tó bá fẹ́ sanwó ní ẹ̀ẹ̀mẹ́ta, so that one is ₦4.5 million per plot. That means wọ́n lè kọ́kọ́ san ₦1.5 million the first month, the second month wọ́n máa san ₦1.5 million, and the third month wọ́n máa san ₦1.5 million. That is 4.5 million
Mo náwọn owó kan tí máa transfer fún yín o. Àwọn tó ti san outright payment, máa transfer fún yín tí bá ṣe show tán sìn.
Ọmọ jẹ́rìí yín mà.
Ìwé ilẹ̀ tèmi leléyìí.
Àwọn èèyàn dẹ̀ ti ń sanwó, àwọn èèyàn ti ń sanwó. So nǹkan tá a tún máa ní ni pé àwọn kọ̀ọ̀kan máa sọ pé àwọn fọwọ́ wájú o, àwọn fọwọ́ wájú. Anybody tó bá fọwọ́ wájú, ká tètè make payment, ká tètè make payment. So tó bá yá, tó bá di pé àwọn kọ́lé síbẹ̀, even àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ní Dangote Refinery yẹn, wọ́n lè rent ibẹ̀. Ṣe get, ma? Tó jẹ́ pé wọ́n máa gbé bẹ̀, wọ́n á dẹ̀ máa lọ síbi ibi iṣẹ́ wọn níbẹ̀.
5 minutes drive.
Ẹ tún sọ fún wọn wípé gbogbo ẹni tó bá nílẹ̀ gbà lọ́wọ́ yín kó wá gbalẹ̀ wọn o.
Kán wá gbalẹ̀ wọn o, àjẹ́ anybody nílẹ̀ o. Everybody wá gbalẹ̀ wọn and gbogbo document wọn kán wá gbà á. Àwọn tó ra Victory Estate ní phase two, kìíní ti ready.
Red copy survey.
Ti ready àti yínká náà ẹ ti gba Àti send ẹ̀ sí yín.
Tèmi leléyìí. Red copy survey tèmi rèé.
So gbogbo ẹ̀, gbogbo document wa, anybody kan, everybody kan wá máa gbà á. Àjẹ́ anybody nílẹ̀.
Ìwé ilẹ̀ mi, Receipt mi àti allotment mi rèé fún Ìbẹ̀jú Lẹ́kì.
Àjẹ́ anybody ní document.
Two plots ni mo ní bẹ̀, òun rèé.
Ló wà bẹ́ẹ̀.
Ilẹ̀ tó wà ní Ìdó village, farmland Ìdó village, 2 acres mo ní bẹ̀, òun lélẹ́yìí.
Farmland ìyẹn wà ní Ìdó.
2 acres mo ní bẹ̀, òun rèé.
Ìdó local government Ní farmland yẹn, farmland per acre là ń tà á because a lè ta plot fún farming, so per acre ni, and that acre, 1 acre is ₦800,000.
Ó ní 2 acre ni mo ní bẹ̀.
Ní Ìdó Local Government ní Ìbàdàn. So farmland yẹn, àwọn èèyàn lè rà á, bóyá wọ́n lè fún àwọn kọ̀ọ̀kan kan máa fi bá wọn dáko, a lè máa bá wọn ẹ ẹ oversee ẹ̀ tí ò ní sí any problem. Nǹkan tó bá fẹ́ ṣe ń bẹ̀ yẹn míì, ó fẹ́ ṣe poultry ni o, wọ́n fẹ́ ṣe bóyá farming ni o, piggery ni, anything tó bá fẹ́ ṣe, but per acre là ń tà yẹn, and per acre yẹn ó jẹ́ ₦800,000 per acre.
Ìbẹ̀jú Lẹ́kì yẹn.
Tó bá fẹ́ ra 2 acre fún farmland yẹn, ó wà available báyìí.
Ẹni sùúrù sà. Tìbẹ̀jú Lẹ́kì yẹn, ẹni pé kò pọ̀, wípé torí àwọn tó ń bá mi ra tí mo wé lẹ ṣe fẹ́ ṣe, ẹni kò pọ̀ ńbẹ̀.
So, Bẹ́ẹ̀ ni mà, kò pọ̀ rárá.
Tèmi leléyìí.
Ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì ò pọ̀.
Two plots ni mo ní bẹ̀. Ìwé mi ní gbogbo àwọn deed of land mi, òun leléyìí fún ti acre yẹn.
Yes,
Ti farmland yẹn, 2 acre ni mo ní. Ti Ìbẹ̀jú Lẹ́kì, two plots ni mo ní. Receipt mi rè, allotment mi rè, àwọn ìwé mi rè. Ti Ìbàdàn, red copy survey mi ló ti jáde yìí. So ìwọ tó bá fẹ́ ra tìbẹ̀jú Lẹ́kì, 4 million per plot ni.
Ma.
Tó bá fẹ́ sanwó lẹ́ẹ̀mẹ́ta, 4.5 million per plot. Èkó ló wà, 5 minutes from Lẹ́kì.
Bẹ́ẹ̀ni ma. Ilẹ̀ yẹn ò dẹ̀ pọ̀ o.
Kínní ni Ilẹ̀ yẹn ò kò dẹ̀ pọ̀ o. Tẹ́ bá ní interest, ẹ pè mí sórí +44 7404851234. Ṣé kọ́ pè yín àbí báwo?
Bẹ́ẹ̀, ẹ pè nọ́mbà mi, direct number mi náà mà.
Direct number wọn, mi ìfẹ́ kẹ́ lọ kọ̀lọ̀fín. Direct number Danabix is +234 70 àbí 70 444 444 333 16 two +234 70
70 70 mẹ́ta. Bẹ́ẹ̀ni mà. 70 444 4 mẹ́ta 3 mẹ́ta 16. That's my direct number.
Direct number Danabix yẹn. Ọkẹ́ pè mí sórí ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì yẹn kó pọ̀ dánwò kó fi sí pé tèmi leléyìí.
Bẹ́ẹ̀ni
Ẹ̀rí ẹ̀rí eléyìí, 2 acre lélẹ́yìí, ẹ̀rí eléyìí, ₦8 million, two plots, àtàwọn ìwé ẹ̀, àwọn deed of land mi ò lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni mà. Wọ́n lè máa sanwó sọ́dọ̀ yín. Wọ́n lè máa sanwó sọ́dọ̀ yín.
Ọ̀dọ̀ mi làwọn tó tiẹ̀ ti sanwó sọ́dọ̀ mi. Ọlọ́run máa transfer ẹ̀ fún yín tí bá ti ṣe tán.
Bẹ́ẹ̀ ni mà.
So àwọn tó hàn tẹ̀ tí mọ̀ tí mi tí announce ẹ̀ rárá, torí àwọn èèyàn ti ń dúró fún ilẹ̀. Àwọn eléyìí, ilẹ̀ wọn ò ní wàhálà. Àwọn ò tiẹ̀ fẹ́ yọjú sí social media. Ilẹ̀ wọn ò ní wàhálà, ilẹ̀ wọn ò ní any problems. Èmi ò ní ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ọlọ́run ò ní jẹ́. Ìwọ tó o bá ti ralẹ̀ lọ́wọ́ mi, tó bá ní problem, sọ nísìnyí àbí kó pa inú ẹ mọ́ láéláé.
Bẹ́ẹ̀ni mà.
So ẹ ṣe Danabit.
Gan ma, ilẹ̀ yẹn ò pọ̀. Àwọn tó bá fẹ́ rà ká tètè ṣe kíákíá. Àyẹ̀ tí ò bá dẹ̀ lè san at once, kan san 1.5 first payment, so second payment 1.5 for 3 months. So bọ́ ilẹ̀ yẹn ò pọ̀, akànfẹ́ sáré ṣe so promo ní báyìí. Promo yẹn ò dẹ̀ ní pẹ́ rárá rárá rárá.
Ẹ ṣe, ẹ ṣe o, ó dàbọ̀.
Ẹ ṣe.
So lọ́la, lágbára Ọlọ́run, máa ṣe full show lọ́la. A máa ṣe ṣàbáríkòlò fún àwọn obìnrin nìkan in diaspora, torí àwọn ọkùnrin pọ̀ lórí ṣàbáríkòlò. Ó dàbí pé àwọn obìnrin find it difficult láti register. And ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ fún mi pé ẹ̀ ń wá ọkọ. Ìwà yín ló máa wọ́kọ fún yín, ìṣe yín ló máa wáyàwó fún yín. Kò sí obìnrin tó fẹ́ orí burúkú, kò sí ọ̀pọ̀lọ́ obìnrin tí ò fẹ́ bí tútù bá sí, kò sí ọ̀pọ̀lọ́ ọkùnrin tí ò fẹ́ bí tútù bá sí, pàápàá àwọn ọkùnrin tójú wọn bá ti rí, wọn máa ń wá fọkànbalẹ̀. So ìwọ tó bá ní fọkànbalẹ̀ lọ́wọ́ lóbìnrin, tó bá ní right attitude lóbìnrin, attitude ẹ ló máa fi ẹ̀wọ̀n fọkùnrin pé ìyàwó ni wọ́n máa fi ẹ́ ṣe. Ìwà ẹ ló máa fi ẹ̀wọ̀n wípé ìyàwó leléyìí. Ìwà ẹ náà dẹ̀ ló máa fi ẹ̀wọ̀n wípé alábàádó leléyìí. Ẹ má bí mi pé kí n wá kọ fún yín àbí wáyàwó fún yín. Shabarikolo.com is your best bet. With right attitude, gbogbo relationship tó bá fẹ́ ló wà ń bẹ̀. Àwọn èèyàn kan pè mí láti Spain tí wọ́n lọ meet ara wọn. Ó ní kí ni mo rí sí? Mo ní ẹ ṣì lọ meet ara yín náà, tẹ bá like ara yín, ẹ carry on. Ìwà ẹ̀yin ni kẹ́ ẹ lọ túnṣe.
Pé mo fẹ́ kẹ́ lọ wò ó pé kí làwọn ìwà irú èmi sìn. Tí èèyàn bá fún mi ní right attitude, wàá love me, but tó bá fún mi ní very stupid attitude, mo lè wà arrogant. Mo ní ìwà tèmi, mo burú, bẹ́ẹ̀ kí n tó lè burú sí ẹ, ìwọ gan wàá ti mọ̀ pé o ti mess up. But naturally, èmi mo believe pé ẹni ọ̀wọ̀ lọkùnrin jẹ́, ẹni ọ̀wọ̀ ló yẹ kọkùnrin jẹ́. Olórí ni ọkùnrin, and olórí comes with responsibilities. Kò ń ṣe wípé tún lè ṣe gbogbo ẹ̀, bẹ́ẹ̀ tó bá ti fún mi ní right attitude, màá treat ẹ bí ọba. Bẹ́ẹ̀ tó bá fún mi ní stupid attitude, tó bá ṣẹyọ kangan, màá fún ẹ ní mẹ́rin, màá fún ẹ. Mi ní gbé, mi ní take it easy pẹ̀lú ẹ. Tó bá gbé fún mi, màá gbé fún ẹ padà. So ìwọ náà má jẹ́ kí ìwà àsọkùnrin kó degenerate dé level tó yẹ pé màá máa gbé ẹ gbó ẹnu. Ṣe ra ẹ bí ọkùnrin, respect ara ẹ, géra ẹ bí ọkùnrin, kí n lè kí iyì yẹn fi rẹ sípò iyì, kí n lè fún ẹ níyì yẹn, torí mo mọ̀ wípé ẹni ọ̀wọ̀ lọkùnrin, ẹni iyì lọkùnrin, ọba ni wọ́n. Ọlọ́run ti fún wọn ládé ọba láti ọ̀run wá, ó ti gbé wọn sípò iyì láti ọ̀run wá. Ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ́ kàn wọ́n, pàápàá ọkùnrin tó bá ń hùwà, tó bá ń treat obìnrin bí Ọlọ́run ṣe sọ pé kí wọ́n máa treat obìnrin. Ẹ jẹ́ káwa náà máa treat wọn bí Ọlọ́run ṣe ní ká máa treat wọn. Ẹni ẹlẹgẹ́ ni obìnrin. Ọkùnrin tó bá ti ń treat obìnrin bí ẹlẹgẹ́, ẹ jẹ́ káwa náà máa treat wọn bí bàbá ẹlẹgẹ́. Ọkùnrin ò gbúdọ̀ máa treat ẹ bí ẹni ẹlẹgẹ́ kí wọ́n máa rubbish ẹ, kó máa fojú ẹ̀ gbolẹ̀. O ò ní ràánú Ọlọ́run gbà. Gbogbo bí tó bá ti lọ, tó bá ti lọ fi orí inú ẹ̀ ba tòdí ẹ jẹ́, tó bá lọ fi ọkùnrin lẹ̀ pé torí pé o fi pé bóyá ọkùnrin kan wà ń ta, o fún ní wrong àti marriage ẹ dàrú, ó dọ̀hún. Ká tó rẹ́ni ó digbó, ká tó rẹ́fọ̀ ó dọ̀dàn, kó tó tún rí irú marriage tó máa da láyé, ó tún di paradise, ò lè rí mi mọ́. So tó bá ní marriage tí ọkùnrin appreciate ẹ, hold on to that marriage. Tó bá rí pé ọkùnrin dá sí ẹ, hold on to that marriage and give that man a right attitude. Imagine bí mo ṣe wà yìí, kí n máa wọ́kọ, kí ọkọ ẹ bọ́ sí mi lọ́wọ́, kó wá treat mi dáadáa. Olódùmarè ń gbọ́, máa gbé tán ni, kò ní wú ẹ̀yìn mọ́. Wàláì, kò ní wú ẹ mọ́. Ó ò ní wú ọkùnrin yẹn mọ́, torí ìwà tó fi ń treat ọkùnrin bí ọba wà lọ́wọ́ mi, especially ọkùnrin tó bá da tí wọ́n treat bí wèrè, ó ò ní rí mọ́ o. Ìgbé àfẹ́wé inú oko àfẹ́ kan bẹ̀ ni. So ẹ̀yin ènìyàn, mi ì dẹ̀ sọ wípé irú mi sì pọ̀ níta. Tí ọkùnrin bá ti fún ẹ ní right attitude, treat ẹ dáadáa. Otherwise, tó o bá fi tí orí inú ẹ bá ba tòdí ẹ jẹ́, tí marriage ẹ bàjẹ́, tó jẹ́ pé ìwọ ló fi bàjẹ́, ká tó rẹ́rìn ó digbó o, ká tó rẹ́fọ̀ ó dọ̀dọ̀, kó tó tún rí èèyàn bẹ́ẹ̀ yẹn, bóyá tó bá wálé ayé lẹ́ẹ̀kejì, tó bá dẹ̀ wálé ayé lẹ́ẹ̀kejì, o ò lè rírú ẹ̀ mọ́, torí pé opportunity Ọlọ́run fún ẹ lẹ́ẹ̀kan, ó ti bàjẹ́. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ire o, ó dàbọ̀. Sabarikolo.com, ẹ má gbàgbé gbogbo àwọn ìlú tí ò sí ń bẹ̀, wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Tó bá di lọ́la, a máa ṣe matchmaking, a dẹ̀ máa ṣe topic wa. Bó bá ṣe rí, Ọlọ́run á direct wa. Ó dàbọ̀.